It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
See the way Grandma is glowing. She's looking so beautiful.
You are right. She doesn't want to grow old at all. Mami, ó ní ẹ̀ ń dán.
Màmá, ẹ fẹ́ yóò gé ṣe o.
Lémi kẹ, àṣedé alẹ́ lóge níná lówó. Níná lówó, ṣe bẹ́ẹ̀ mi lówó mi.
Níná lówó.
Ìwọ ló ń sọ̀rọ̀ gbéyàwó ń sìn, ó dẹ̀ ń lọ́ka. Lóòótọ́ ti ready láti má rí.
Ó ṣe máa sọ pé òun lówó tó lè fún mi. A ní mo nídìí owó, èmi náà fẹ́ ṣe one or two things.
Mo ní mi ní.
Ó ní sórí tó bá fún mi lówó, èmi àti ẹ. Inú ilé yóò ní gba èmi àti ẹ o.
Ó tóbi jù báyìí lọ ni.
Ìyàwó ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ọ̀la ìṣílẹ̀. Ìjọ tó ti wọnú ilé ọmọ mi báyìí, kò béèrè irú tó béèrè lọ́wọ́ mi. Ṣé o rí bí ìbàjẹ́ pọ̀ ọmọ mi ló fẹ́ mi? Mo ní sọ́lá yìí, mo ní sóṣì ní ọba máa pè. Ó ní òun tí ò bá jó òun kò lè lífù. Ó lóun lòun ń bọ́ ẹ. Wáyé tó fi máa gbà láyè kó máa dájọ́ lọ́rùn ìyàwó ẹ.
Kò raṣọ fún ìyàwó tèmi rí o.
Sára ilé ẹni bá ń jẹ kòkòrò búburú tí yóò bá sọ fún wùrú ẹrẹ ò ní jẹ́ kí yàn sùn lóru.
Ọlọ́run yọ wọ́n pé mi ò ka wọn mọ́ ibi tán náà ti sọ o, tí máa kọ́ sáré fún wọn wúkì lẹ́nu, ẹnu wọn á sáré bẹ́jẹ̀.
Kí ló mean by kókó sọ ẹ̀? What do you mean by that? Lẹ́kọ̀ọ́ sórí ẹ pé ṣá.
Ṣé ìwà àti ẹjọ́ ní nǹkan kan tẹ́lẹ̀?
Gbogbo arrangement àbá máa ṣe, let's make it very very fast. Tí ẹ bá ti make it very fast, gbogbo tẹ́tí náà máa lọ ni o. Ṣé lẹ́kọ̀ọ́ fẹ́ jẹ́ kí n jẹ gbèsè ni? Ṣé òkè lẹ́kọ̀ọ́ fẹ́ mọ̀ ọmọ bàyẹ̀ mi jẹ́ ni? Business tèmi àti lẹ́kọ̀ọ́ tá a jọ dàpọ̀ pẹ̀lú ra wa. Àsìkò dẹ̀ tó láti jẹ́ kó bá lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé lẹ́kọ̀ọ́, mò ń pé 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 lẹ́kọ̀ọ́ gbé kọ́ mi. Tí business yẹn bá bọ́ mọ́ mi lọ́wọ́, màmí, ẹbí máa túká ni o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ báwo lára ọmọ mi?
Àti lose to yourself.
Trouble loads. Ogun ni mò ń wò yìí.
Mi ò lè la ojú mi méjèèjì sílẹ̀ kó o wo àárín àwọn ọmọ ìyá Awùsá yẹn.
Ọ̀tá ọ̀rá àrọ̀ àṣẹ ni ò máa lẹ̀.
Torí problem tèmi nínú ilé mi, mi tún wá lè jẹ́ kí multiple problem tẹ nínú ilé yín kó wá combine pẹ̀lú tèmi.
Èmi ga oṣé ọ̀rẹ́ mi. Ó ga àbí o, ẹ ṣé o, mo dúpẹ́ o. Ee, olórí oko.
Tẹ́wọ̀n pé tí bá rọ́ọ̀lù yìí, nǹkan lè ṣe yín ṣá. Tó o bá wọnú mi ò ní jáde mọ́. Ẹgbẹ́ mi ló lè ṣẹlẹ̀ máa bá wọ jáde sórí kejì. Ìwọ jáde wọnú mi kí yẹ sunkún ẹ.
No, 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 no. What are you saying? Ó ṣe máa bí nínú question ẹgbẹ́ bó ni mo ta ló mọ bí wọ́n fún.
Ìyẹn bad gan. Ṣé pé alọ́ fẹjọ́ kàṣùkà ni?
Kí wàá ní ṣíṣe báyìí?
Òrògbò tó kó gbẹ́nu òṣì orí burúkú ẹ̀ kó gbé dànù sọ́hùn. Ìwà àjẹ́ burúkú yìí. Àjẹ́ òṣì. Ṣé wọ́n jẹ́ kí mọ̀ ká jẹ́ ní ẹni? Wọ́n náà jẹ́ ní ìyá àjẹ́ nìkan náà. Tírí àjẹ́ àjẹ́ mẹ́ta láyé mi nìkan. Ó dọ̀nà mi rú débi pé ó lẹ́ni tí mò ń fẹ́ tẹ́lẹ̀. Alálàáfíà olóríire ọmọ Rọ̀mọ́lá tí mò ń fẹ́. Wọ́n ló tú àwọn méjèèjì ká pẹ̀lú oyún ẹ̀sìn, oyún wẹ́rẹ́ tó ti bọ̀ mí lọ́rùn. Ó ní mo fi fọmọ yẹn lẹ̀ tí mo fi fẹ́. Oyún wèrè tó wá nínà tó gbé wá bá mi tí mo fi fi ọmọ yẹn lẹ̀. Oyún ọ̀dà! Look at Rọ̀mọ́lá today. Òun àtọkọ ẹ̀ wọ́n wà òkè. Rọ̀mọ́lá lówó, ọkọ ẹ̀ lówó.
Ọ̀rẹ́ òde bàbá sọ̀rọ̀ ex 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 ẹ̀. Ṣọ ṣé kò fúnra ẹ̀ ṣọ ṣọ́rílẹ̀ tó wọ ex mi ni? Kí ló dé? Every little thing wọ́n bá dárúkọ mọ̀ Rọ̀mọ́lá. Ṣọ ṣọ́rílẹ̀ tó wọ ex mi ni? Ṣọ lówó tó wọ̀ ni?
Ex tiẹ̀?
Yes!
Ṣé mi lówó táwọn ex tiẹ̀?
Yes!
Ṣé mo sọ nílé tó ex tiẹ̀?
Yes!
Dárúkọ àwọn ex tiẹ̀ fún mi.
Ṣọ lówó tó wọ̀ ni?
One, two, three.
Kingsley. Báyọ̀.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Òǹkà ex márùn-ún. Ex márùn-ún, ex márùn-ún.
Ọmọ mo sún tí n bá ya só sí ẹni tí n bá ya só fún tí mo kàn ya só sí lẹ́nu màá fún wọn ẹ̀. Tí bá fọ́ ẹ létí màá fún ẹ 2 million. Owó ìwà ńlẹ̀ o, má lọ Fèmí ṣeré o, màá rẹ̀, màá ra mọ́tò ẹ̀, màá ra lé ẹ̀. Èmi máa ṣe party mi o, ẹni tó bá ní kí n má ṣe é òun là ní rí ń bẹ̀ o, èmi máa ṣe party. Tí bá tún wá ṣe party, àwọn tó tún wá gan-an, thanks for coming, 100K gbogbo wọn máa gbà.
First of all, I will enunciate my word properly, which means pé màá.
Nígbà tẹ́tí pé ẹ ti sọ Yorùbá nínú èbó pé ẹnu ṣé tí a ti mọ̀ pé ẹnu náà lẹ́ fi sọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ fún wa.
Ẹ̀ ń sọ̀rọ̀ gidi nìwọ. Ó sì jẹ́ pé ìgbà tí wọ́n bá ti lówó lọ́wọ́ ló máa ń dá wálé ọtí.
Mi yọ ọ́ múrin débi ni.
Ẹ máa fún wọn lóní wàásù sí àwọn kẹ́ tó ta ayé wọn fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́.
You're not a fool.
Harmful.
You're a fool.
Harmful.
My name is Michael. I am the new supervising director of Udi Hotels and Suites.
You are welcome to Udi Hotel International. Short time, long time, short break, long break, whatever.
Okele! Ẹ̀bà, ah, sorry.
Kí ni?
Today is supposed to be your off. Kí lẹ̀ ń ṣe ń biṣẹ́?
Èní lè jẹ́ off day mi bẹ́ẹ̀ I own myself by myself ní sá. Olùsí oníbù Mike wèrè ìwọ tí a máa lé àwọn èèyàn sá.
Kí ló dé?
Lò tán jẹ́ ká jọ pín lò.
Bóyá kó lọ lo ti ògbólúkẹ́.
Kí lè tẹ̀ wá lára àwọn tó jẹ mọ́ mi lówó ná?
Àkọọ́lẹ̀.
Àkọọ́lẹ̀ burúkú ni.
Bó ṣe ń wo mi ọmọ Gíní gangan ni mi o. Tọ́ba tí wàá rí núdù Gíní rí. Kò wá fẹ́ mọ núdù tó ti rí preamble ní tiwọn tó bá rí tèmi gangan. Ah! Ìdán burúkú ni mi fire for fire.
Báwo ni débi báwo ni end up pẹ̀lú ẹ̀ náà?
Ìwẹ́rẹ́ ìwẹ́rẹ́. Ah!
You see me rí?
Ah! Mo ti dọ̀tí ojú yìí several times. Parọ́ bẹ́ẹ̀ Ó padà débẹ̀.
Ayé mi padà débẹ̀ sẹ́. Ọ̀dà SPD kọ.
SPD kọ fọlọ́pàá.
Àbí ṣọ́ǹbù.
Brobo àtọmọ kékeré àtàgbàlagbà sọ́ọ̀sà ni.
That is murder case.
Mọ́dà kọ́ mọ́tà mọ́tà.
Ẹ kí ni wọ́n ń pe kéèsì ẹni tó bá pààyàn?
Mọ́tà.
Tẹ́ ẹ bá rí bí tó ti ṣe pàpàpà sún fẹ́ kú. Èèyàn bílíkì sùn máa ń lá mi lọ ni. Ọmọ yìí ọ́ tá pínpín.
Ọ́físà Tijani lorúkọ mi láti Makinde police station. Alert tí n bá rí máa fi judge case yìí.
Sórí ìwọ ọmọ Fúnṣọ́, ìwálẹ̀ ẹ̀ pọ̀ o. Kí ló mean? Kí ni? Ṣé ìwọ mọ̀ pé ibi tí ìṣòro ẹni bá wà lọ́kàn ẹni máa ń wà ni? Ẹ jọ kí wọ́n á tiẹ̀ tí máa fún ẹ ní surprise visit. Ṣé ìwọ ni boyfriend mi ni? Wọ́n fi mí lẹ̀ jọ. Wo mi lè wait kí n rí shock tó máa wà lójú ẹ̀ tó bá rí mi lénìí. Ah! Ó wọ́n pọ̀ dáa láti spice relationship up. Ó máa ń dáa kéèyàn máa ṣe different things. It's good to be romantic. And you know I'm a lover girl. I'm a romantic girl. Ó máa ń spice relationship up ni o. Kí wọ́n kó jẹ́ lọ learn. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn kó má jẹ́ òbọ̀ ọmọ ẹ̀ lọ́wọ́. Mo ṣáà ti ṣe tèmi fọ́lọ́, mo ti sọ tèmi fún ẹ. Wọ́n mú ń drive lọ́wọ́ jàre, mi láì kí n máa wà lórí fóònù tí n bá ń drive. Ó dàbọ̀. Ó dàbọ̀ ìwọ bọ̀bọ̀ ẹ̀. All right dear. All right, bye. Ah, wàhálà Fúnṣọ́ pọ̀. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ta lẹ béèrè?
Ṣé mo dàgbẹ́ sára ni mo níta lẹ béèrè?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi bínú.
Ẹ jọ̀ọ́, Ṣùbọ́mi ni mo béèrè. Ṣé apartment ẹ ni mo wà yìí?
Ṣùbọ́mi?
Bẹ́ẹ̀ni.
Daddy twins.
Aunty, ẹ jọ̀ọ́, bóyá ẹ ní wrong person, kò ń ṣe Daddy twins ni mò ń béèrè. Ṣùbọ́mi ni mò ń béèrè. Ó ga, ó dúdú.
Ọkọ mi.
Aunty, ẹ ṣé gan ni, I'm so sorry. Ṣé rí Ṣùbọ́mi tí mò ń béèrè yìí, ó like láti máa gẹ low cut, ó lára díẹ̀.
Okay. Ṣùbọ́mi lẹ ṣáà ń béèrè.
Bẹ́ẹ̀ni.
Ṣùbọ́mi lẹ ń béèrè.
Bẹ́ẹ̀ni.
Baby!
Yes, love.
Ó lálejò náà, máa bọ̀.
Oh, má bínú ìfẹ́.
Dáhùn. Ẹ má bínú, ó ń bọ̀. Dáhùn náà, èèyàn ń béèrè látẹ̀kùn.
I'm sorry, love. Babe, ṣé o ti fẹ́ sẹ́wọ̀n?
Ní ọkọ mi, Daddy twins, mo tẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ṣòrí ní school àwọn twins ẹ, wọ́n pè mí, wọ́n ní wọ́n ti máa ń ṣèjọ̀gbọ̀n jù. Mi ì dẹ̀ like ẹ̀, mo ti pè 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 pè. Mo believe pé tó bá bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Ẹ́ ṣùgbọ́n and also Ṣeun, PTA meeting next week Tuesday ni, jọ ṣó máa lọ? Kò tiẹ̀ need kí n bẹ̀rẹ̀ pé ṣó máa lọ, owó ló máa lọ. Ẹ baby, ọkọ mi náà, so yes now baby. Ní ọkọ mi, díjú náà ò sọ̀rọ̀. Àlejò, ṣé kí n serve yín nìkan ni?
Ẹ má ẹ̀yin ẹ ṣáà má.
Ah, sorry o.
Ẹ má ṣèyọnu.
Sorry. Sorry o, sorry. Baby.
No.
Kí ló ṣẹlẹ̀?
Ha! Àwọn ọkùnrin yóò máa lọ́rùn o. Nínú gbogbo nǹkan tọ́lọ́run ọba mi dá sílé ayé yìí, àwọn ọkùnrin kan ya olórí burúkú, wọ́n kàn burú, wọ́n burú jù. Ṣé pé Ṣùbọ́mi ti máa rí?
Ah, sister mi, Ṣùbọ́mi ò máa rí nìkan o. Ṣùbọ́mi ti marry, ó ti bímọ ọmọ méjì gbáko.
Ah!
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe wá ń ṣe látijọ́ yìí tí ò fún ẹ lára, tí wọ́n ò fi mọ̀? How come?
Èmi ò mọ̀, èmi ò mọ̀, mi ò fúnra, mo trust ẹ. Yàtọ̀ sí yẹn, Ṣùbọ́mi ló máa ń sọ pé ìgbà báyìí ni kí n wá sílé òun. Kò kàn kí n gbà kí dédé wá. Èní mo kàn ní mo fẹ́ surprise ẹ̀. Mi mọ̀ pé ògógó ló máa surprise mi. Sister mi, ó ti sún mi, ó ti sún mi. Mo kàn débẹ̀, mo bá nǹkan tí ò yẹ kí n bá. Ẹ wo, mi mọ̀ pé mo ń bẹ̀lẹ̀ jayọ́ látọjọ́ ẹ̀ ní sister mi.
Ọlọ́run ò ní jẹ́. Orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹlẹ́dàá màmá, ẹlẹ́dàá bàbá, tí èmi àti ẹ̀ta ti ara wọn jáde kò ní jẹ́ kó bẹ́lẹ̀ jayán. Ní sùúrù.
Sister mi, ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni. Kí wàá ní nǹkan gangan tí mò ń ṣe? Kí ni nǹkan gangan tí mò ń dúró ṣe nílé ayé yìí? Ẹ wo, Ṣùbọ́mi ni ọkùnrin kẹfà tó máa já mi kulẹ̀. Sister mi, kò síyì fún obìnrin tí ò bá ládé lórí, kò síyì at all.
Mo mọ̀, mo dẹ̀ fẹ́ kó ní sùúrù. Mo fẹ́ kó nígbàgbọ́ wípé Ọlọ́run ọba wa yìí, ọba tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú ìgbà àti àkókò ni. Tí àsìkò tiẹ̀ bá tó, Ọlọ́run mi máa bá mi pèsè ọkùnrin alálùbáríkà, ọkọ gidi tó jẹ́ wípé gbogbo nǹkan tó bá fẹ́ báyìí ló máa fi máa fẹ́ ẹ. Ó ṣàmọ̀ pé Ó fẹ́ dàbí pé ó fẹ́ pẹ́ èmi náà díẹ̀. Ṣùgbọ́n gbà tọ́lọ́run máa ṣe ìyanu fún mi, ó ríru ọkọ alálùbáríkà tọ́lọ́run gbé kò mí tó fi mí lọ́kàn balẹ̀. Irú ọkọ ọ̀dùnnú bẹ́ẹ̀ Ọlọ́run máa pèsè ẹ̀ fún ẹ. Baby,
Mi ní luck. Mi ní luck ọkùnrin rárá rárá. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún wọn, wọn kàn nífẹ̀ẹ́ mi at all.
baby,
Mi ní luck at all.
baby, when the time is right, the right man will come. Gba nǹkan tí mo sọ fún ẹ, Ọlọ́run ò kí ń fẹ́ ní tiẹ̀ sílẹ̀. Láìpẹ́ láì jìnnà, ìyanu máa ṣẹlẹ̀ sí rere. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi náà ò fìgbà kan dákẹ́ lórí ọ̀rọ̀ ibùjókòó yìí. I know how much you want to sit. I know how much you want to be married. I know how much tó yẹ pé o ò fẹ́ kọ́kùnrin máa gbá ẹ síbi kó máa gbá ẹ sọ́hùn. Ọlọ́run dẹ̀ máa gbàdúrà mi. Tó bá jogun náà ni Ọlọ́run máa bá wa ṣe láìpẹ́ láì jìnnà. Ọlọ́run máa bá mi pèsè ọkọ tìẹ. Ẹni bí ọkàn ẹ tó máa fi gbogbo nǹkan tó bá fẹ́ báyìí tó máa fi kẹ́ ẹ. Ọlọ́run máa pèsè ẹ fún ẹ, baby. Wo,
Ti sún mi o.
calm down. Jọ, jọ, jọ.
Sister mi, mo ti gbọ́ yín. Àmọ́ tá bá ní ká overlook gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ ti gbàgbé loan tí mo gbà ni. Loan tí mo gbà torí Ṣùbọ́mi.
Ah.
Báwo ni mo ṣe fẹ́ ṣe? Báwo ni mo ṣe fẹ́ ṣe, sister mi? Ah, èmi ti bá mi o. Mo máa gbá loan torí Ṣùbọ́mi.
Where love resides.
Ah.
Let's dance in the rain and sing in the sun and make some memories that will never be undone. To a place where love resides. Ooh, a place where dreams come true, where the sun shines bright and the air is truthful, where every moment is colorful. Let's dance in the rain and sing in the sun. Let's make some memories, oh, that will never be undone. So come, baby, come, 'cause I love you.
Welcome, sir.
Thank you. How are you?
Fine, sir. Happy birthday, sir.
Thank you. You got my bag in front.
To a place where love resides.
Thank you.
So come with me, baby. So come, yeah, to a place where love resides.
Oh, okay.
Happy birthday, boss.
Happy birthday, my man. Samsoni.
What?
Happy birthday.
You!
Happy birthday, happy birthday, happy birthday.
This is a surprise. Thank you so much.
Happy birthday!
Wow.
Happy, happy, happy birthday!
Kílẹ̀ ń kọ́ ọ̀gbọ́n fẹ́fẹ́ kọrin.
Happy birthday to you, Soprano. Happy birthday to you. Happy, happy, happy birthday to you.
Thank you so much.
Happy birthday to Kechuko Hamida.
Kí ló ń
Korea ni sir. Kechuko Hamida.
Thank you so much.
Sarah
Thank you so much. Thank you so much.
Happy birthday, sir.
Oh wow, you guys got me. You guys got me. Thank you so much. Thank you.
Happy birthday, sir.
I appreciate it.
Thank you so much, sir.
Thank you. Thank you. Thank you so much.
Ẹ fi wọ́n sílẹ̀ wọ́n.
Thank you. Thank you so much.
Happy birthday, sir.
Thank you. I like it. Apple, apple one.
Strawberry. Strawberry.
Right.
Birthday boy. Ah, ibo la club la lọ ní ìrọ̀lẹ́.
That was shocking though.
I mean, ẹ fẹ́ lọ club lálẹ́.
Ah, I wasn't expecting that. We can now. I'll explore anywhere.
Ah.
I'll explore anywhere.
Bills on you. Máa ní torí pé à ń lọ club kí n máa sọ, ẹ máa náwó.
I know èmi náà ni màá nà.
Ẹ normal, normal.
Ah. Ìwé lélẹ̀.
Yeah.
Like birthday card. On your birthday, enjoy your day, especially for you.
Mm. Okay.
How old are you? Ah.
Especially for you. Enjoy your day. Kí ló wá ṣe tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ọmọ yẹn tó drop ẹ̀?
Mi ò mọ̀ for real. Ta ni?
Ta ló ti fẹ́ drop ẹ̀? Dùn mọ́ mi gan ni.
Oh, kò possible. Kò possible kò jẹ́ dùn mọ́ mi.
Why?
Because dùn mọ́ mi ò still around now. She's been out. Abuja ló wà in the last one week or so. And then she's not coming back. Ó di next week or today. So it's not, it can't be her.
Kò dẹ̀ gbórúkọ. Ta ló wá lè jẹ́?
I don't know. I don't know.
Kí wọ́n ló ń ṣe sáfà ilé ni? Ìtẹ̀ ti slow jù.
Aunty, madam, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé tó ní kó má pín cake dọ́dọ̀ mi? Kí ni nǹkan gangan tí mo ṣe fún ẹ tó fi sọ pé kó má fún mi cake? Why?
Ẹ mo ní kó má fún ẹ cake. So ṣé yẹn ló wá fún ẹ ní ẹfọ́njù láti máa gbó bíjì wọn àwọn àkiri?
Máa gbọ́ o, sórí cake ò kì í ṣe problem mi. Èmi ò tiẹ̀ like láti máa jẹ cake. But kí ni reason tó ṣe sọ pé kó má reserve cake fún mi? I want to know. Kí ni mo ṣe fún ẹ ìwọ girl iná?
Ẹ torí pé bisikíìtì ò ń ṣe oúnjẹ ọ̀bọ, ọ̀gẹ̀dẹ̀ ló ń jẹ ọ̀bọ. Ó mọ̀ pé ìran pákí ni ìran ẹ̀, pákí lè máa ń jẹ ní pákí fùfú, pákí iyán. So ó dẹ̀ mọ̀ pé tí ajá bá lọ jẹ obì, ajá máa sínwín ni. Ajá dẹ̀ ní obì ní kéèkì. Mi fẹ́ kó ya wèrè wọgbó lọ. So mo fẹ́ kó padà sékìtì kó ní kọ́ bẹ́ẹ̀ ṣe ewu yán kò yẹ.
Wàhálà ẹ̀ pọ̀. Wàhálà ẹ̀ ti ń pọ̀ jù ní ọ́fíìsì yìí o. Mo máa fi ẹjọ́ ẹ̀sùn ọ̀gá. Wàhálà ẹ̀ pọ̀ o.
Ṣé òun jọ̀wọ́ kéèkì yìí lọ? Tí èmi méjì máa fi bára ẹ̀ ń jà bí pé nǹkan gbé mi, kí ló ṣẹlẹ̀?
Àǹtí oníkan fọ́ṣọ̀ṣẹ́ ẹ̀yà wèrè.
Ọlọ́mọ nǹkan tó ń gbénú ẹ̀, whatever tó bá dé ń gbénú ẹ̀, ó máa jẹrà mọ́ níkù ni.
Ẹ tó bá wá jẹrà ńkọ́? Mi dispute fact pé ó máa jẹrà.
Ó máa jẹrà.
Jẹ́ kí n wá explain fún ẹ. Tó bá jẹrà tó mọ́mí tó bá decompose tán, decomposition yẹn máa wá turn to organic manure. Ó máa wá fertilize ẹ̀fọ́ tẹ̀tẹ̀ tó fẹ́ grow nínú mi. Tẹ̀fọ́ tẹ̀tẹ̀ bá ti wá grow tán, tí bá ti harvest ẹ̀, torí inú mi dàbí àkùrọ̀. Ó mọ tó sọ pé out of my belly shall flow rivers, rivers of living water, sí ìyá ìyá ẹ̀. Tó bá ti flow tán, tí bá ti wá harvest ẹ̀fọ́ ẹ̀, máa wá lọ sí ọjà, máa lọ ra rodo, máa wá fi sè, máa rú àmàlà.
Wàá fi sè é. Ẹ ìwọ náà ló máa jẹ nǹkan ẹ̀.
Mi ní mi ò ní jẹ.
Sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ ní ọ́fíìsì.
Ẹ
Mo ṣì máa nà ẹ́ ní ọjọ́ kan. Ah! Màá máa nà ẹ́ o.
wà nù.
Gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, gbogbo bó ṣe máa ń kà boroboro yẹn, mo máa nà gbogbo ọ̀rọ̀ yẹn jáde kúrò lára ẹ̀.
Ẹ̀yin ò jà, ọmọ èṣù ló máa ń jà, èmi ò kì í jà.
I promise you. O kì í jábọ̀, ó lè sọ̀rọ̀ sínú anyhow. Wọ́n máa dá sí nǹkan tí ò kàn ẹ́.
Ẹ̀hẹ́n, ṣé ẹ ṣé wọ́n gbẹ́nu ṣe falágbàfọ̀? Wọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí, èmèrè dẹ̀ ni mí. Dádì mi sọ fún mi, wọ́n ní pé ọjọ́ tí mo dá lọ́jọ́ tí obìnrin tábàjọ́ ń ṣe bá nà mí. Ò ní ṣẹ̀wọ̀n o, má wo pé bóyá o fẹ́ lù mí o.
Ah! Màá nà ẹgbẹ́ yẹn kúrò nínú ara ẹ̀.
Ah, tó bá nà mí, mo máa kú, ó máa ṣẹ̀wọ̀n o.
Màá nà kúrò.
Tó bá ń gbèrò ẹ̀ pé o fẹ́ nà mí, má nà mí, á better kó change mind ẹ o.
Ẹ̀ẹ́dẹ̀ máa rí. Irú wọn ẹnu náà máa ń ní, wọn kì í lè jà.
Ẹ ṣé mo sọ fẹ́ pé màá ti my John Cena àbí Mike Tyson family. Mi ò dẹ̀ sọ pé bóyá mo fẹ́ bẹ́ẹ̀, you are too violent to be a woman, you are a man.
Ọ́fíìsì di market.
Yóò bá o wà violent in nature.
Ó máa máa dá sí nǹkan tí ò kàn káàkiri.
Tó bá ní mind kó fẹ́ nà mí, mo lè kú o. Á better kó má nà mí o. Tó bá ní mind yẹn kó erase ẹ̀.
Ẹ̀rí ẹ̀rù ti ń bà. Bóyá wọn ló ń ṣe bẹ́ẹ̀ dè wá sọ rubbish and nonsense.
Mi ìbẹ̀rù. Ó ka ẹ lára lọ jẹ búrẹ́dì. Búrẹ́dì Ọ̀yọ́ ni irú yín máa ń jẹ, kéèkì ò tọ́ sí ẹ.
Ah!
Ṣé wọn pa alábọ̀dé ni ẹ? Mo dẹ̀ máa wo tí bá fi sáàmù bá ó mọ̀ pé tógun bá ń jàyàn máa mọ báyìí, gbogbo ti jà mí rí o, pìtìpìtì ayé ti mú mi rí o.
Ó mú ẹ náà nìyẹn.
Àìsáyà ni màá fi báyìí sọ̀rọ̀.
Wá.
Ó sọ nínú ìwé Àìsáyà, ó ní wípé Olúwa sọ ẹ̀jẹ̀ ara wọn di ọtí wáìnì, kó o sọ ẹran ara wọn di súyà, má jẹ́ gbé eré o. Ó ní sọ ọmọ wọn di aláìní òbí.
Ẹ̀jẹ̀ tí ń lọ sókè. Mámà ní BP.
Tó ṣàfẹ́ tóbi jù mí lọ.
Ah, sister mi, mi gbọ́dọ̀ tóbi jù yín lọ.
Okay, this is nice. This is nice.
Ṣé ká tún wò mí? Ah, sister mi, ẹ má bínú, mo ní kọ́. Hello?
Má pẹ́.
Hi. How are you doing?
Hi, handsome.
Ah, hello, how you doing?
Hi, I'm well, thank you. I see that you've got your eyes on my sister.
Ha,
I saw you, I saw you.
sister yín ni.
Yes. I saw you looking at her.
Ẹ wo, in all honesty, sister yín, ó ṣe é rí mọ́yàn. Ah, ó rẹwà, ó rẹwà.
Ó ṣe dáadáa lọ́mọbìnrin. Tẹ́ bá like ẹ, why don't you go and shoot your shot?
Really?
Yes.
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Mi ò ṣeré, go and shoot your shot.
Ha,
Àbúrò mi ni a jọ wá láti ilé ni.
ha, ẹ ṣe, ẹ ṣe, ẹ wò, ẹ mú anything, ẹ mú anything. Ẹ jẹ́ ń lọ kí n bọ̀, mo máa sọ gbogbo nǹkan tá a bá rà.
Oh, bless you, bless you.
Ha, ẹ ṣe gan.
Where the sun shines bright and the air is truthful, where every moment is colorful. Let's dance in the rain and sing in the sun. Let's make some memories, oh, that will never be undone. So come, baby, come with me. 'Cause I love you. So come to a place where love
Come here. To me, this guy is okay. Oh. This guy is okay. Oh. This guy at all.
Sister mi, mi ò kúkú sọ pé kò wà òkè.
Eh?
Àmọ́ ṣé mọ̀ pé nǹkan tó wo Táyé kò wo Kẹ́hìndé. Ṣe rí bí guy ṣe rí, kò kí ń ṣe spec mi at all. Ẹ rí bí kò ẹ ṣe rí ni. Bó ṣe wà yẹn, ọlọ́tí ló máa jẹ́.
Ah,
Ọ̀mùtí ni.
come here. Wo, mi ò ní fẹ́ kó gbàgbé pé ẹni tó ti jẹun yóò kí ń yán o, àfi tóorun bá dé. Bẹ́ẹ̀ dẹ̀ ni, ẹni tẹ́bí bá ń pa ò kí ń kúfẹ̀ẹ́. Èmi feel wípé kò yẹ kó máa rí àléébù ara ọkùnrin tó tó yẹn lásìkò táwa yìí. Because,
Ah, sister mi, mo understand yín o. Àmọ́ a gbọ́dọ̀ torí pé egungun wọ àgọ̀ ká wá sọ̀dẹ̀ bọ́ra. Ẹ wo, very soon lágbára Ọlọ́run máa fún yín ní good news.
àmì o, because I can't even wait anymore. Àmì o.
Sister mi, èmi náà ò lè wait. Mi ò lè wait at all.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run dẹ̀ máa gbàdúrà wa.
Àmì o.
Ó yẹ orí.
No.
Ah, ó rí. Ó yẹ ẹ̀jẹ̀ nǹkan tó ní jẹun. Ah, ah.
Múra sí.
Ah, ah.
Ẹ kú jókòó, Uncle Martins.
Kò ṣe o.
Ṣé ẹ enjoy oúnjẹ yìí?
Ẹ́ ṣé mò ń gbádùn oúnjẹ? Ṣé òun wáìnì mi? Na today, ṣe jẹ́ nsọ̀n nǹkan fún mi. Even Samson, I've never told you this before. Whenever I come here, kò ń ṣòun mo máa ń wá wá o. Oúnjẹ ni mo máa ń wá wá. And your food. Sorry, your food. Your food is very nice. Sorry, tó bá gbé ọba sílẹ̀ pé kí n wá jẹ ọba, tó gbé oúnjẹ sílẹ̀ pé òun ni máa ń kọ́ jẹ, oúnjẹ ni máa ń mú. Your food is very nice.
Ẹ wo, ẹnu yín dùn.
Mi ò gbọ́ rí láyé mi. Wàá fọ báyìí, wàá kọ́kọ́ mú oúnjẹ. Ó ti ẹ̀ da tó lẹ́nu ẹ̀dùn. Ẹnu níbi ìtajà kàrà bó ṣe rí.
Ẹ wo, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ sọ̀rọ̀ ọ̀rẹ́ sọ̀rẹ́ kí mi padà lọ sí kitchen kí lọ parí nǹkan tí mò ń ṣe.
Ó dà bẹ́ẹ̀.
Oye dùn mí nínú.
All right then.
All right.
Yeah.
Ọ̀rẹ́, ọ̀fọ̀.
Kí ni? Àṣírí ẹ ti tú. Àti ẹ ti dá.
Ó fi mi lẹ́ o.
Ó ti dà bẹ́ẹ̀.
Ọ̀fọ̀.
Kí ni?
Ìgbà wo ló máa propose?
Propose. Okay, so.
Sọ̀rọ̀ náà. Má yẹ kó fi ọmọ ìmọ̀ ẹ lọ́wọ́ o.
Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Nǹkan tí mo ti lay down kò lè lé ẹbí kankan. Sórí ẹni tó ń gbéyàwó bọ̀ wá pa ni kò kí ń garùn. Ṣó yẹ ọ̀rọ̀ yẹn gangan nìyẹn. Calm.
Okay.
Ṣebí mi ni specialist ni mí nínú kinní yìí.
No problem.
Mo mọ̀ gbà tí máa jù sí tó máa hàn. Ó tiẹ̀ ti wá da jọ. Tí n bá sí ilé ìṣòro fáìní ní pẹ́ńkó ló fẹ́ wá kí mi.
Well, specialist lèmi náà nínú oúnjẹ, kí ẹ̀ ń pèsè oúnjẹ o.
Nínú oúnjẹ jíjẹ, ìgbà tí n bá wà nílé nìkan ló máa máa wá síbí.
Ìgbà tóun gan bá wà nílé, wọ́n ṣe pé tí wọ́n bá wà nílé, tóun bá wà nílé tó dẹ̀ ṣe oúnjẹ.
Ló máa máa wá. Mo máa ok, mo tiẹ̀ máa lọ on a trip.
Good morning, sir.
Morning.
Yes, sir.
How are you?
Fine.
Good.
Here is your coffee, sir. Mi mọ̀ bóyá kí n gbé síbí àbí kí n máa gbé wá.
No, here.
All right, sir.
Mississippi. Thank you.
You're welcome.
Oh. O fẹ́ sọ fún mi pé ẹ ti ready for the meeting, right?
Yes.
Okay. Mala will join you guys.
But nǹkan tí mo fẹ́ sọ kọ́ gangan nìyẹn.
Okay.
I was actually carried away with the beauty of your round neck.
Oh, yeah?
Yeah.
Thank you.
Oh, victory is written on it. Victory. Your victory is coming.
Hello.
Sir. Sorry.
Kíni?
Sir.
Out!
I'm sorry. Sorry, sorry.
Ní ó ṣe tí wèrè ń yí, kí ló dé tó ń yí bó ṣe, kí ló dé tó ń ṣe báyìí?
I'm sorry. I'm sorry, sir.
Orí ẹ̀ burú ni. Ah. Ah. Orí ọmọ ẹ̀ máa ti burú kẹ́.
It's imperative to note that following that route, we contribute immensely to the development and advancement of our company, sir.
Right, beautiful. I think I like that. That's a good idea. Basically, that's what the brand is about. We need to do everything to make sure that we have a good brand visibility to the outside world so that they can keep coming to patronize what we do. So I like that. Beautiful. Well done.
Thank you, sir.
All right, so marketing, over to you.
So àwọn homo company wọ́n get in contact pẹ̀lú wa. So we'll reach a compromise pé àwa la máa supply wọn ní aṣọ tí wọ́n máa lò fún upcoming conference wọn.
That's beautiful.
Then Túnjí band, wọ́n ní pé àwọn máa like pé àwa la máa supply àwọn staffs wọn ní aṣọ.
Oh, great. That's beautiful. That's what we want. You know, let it keep coming and so that we can keep delivering to them.
Yes, sir.
All right, beautiful. Okay, fabric control. So let's hear from you.
Ọ̀gá,
Hi, come here.
ẹ kú iṣẹ́ sir.
You good?
Ọ̀gá,
Yeah.
ẹni pé ẹ fẹ́ rí mi.
Yeah, correct. Èmi ni mo ní mo fẹ́ rí ẹ after the meeting.
Okay, sir.
You see, for a while now, mo ti wà lẹ́mìí mi, but really I don't know what words to put and how to go about it. Okay, so, but then, mo feel pé it is time for me to just kí n mójú ajé kò ní sọ. Aside the fact that you're a very beautiful woman, extremely, fẹ́ jẹ́ kó mọ̀ pé I love you.
Ah.
I love your person. I love you so much. So I said I should just let you know that.
Ọ̀gá, ṣé rí, ẹ kọjá àyè yín rárá o. Nítorí bí ó ṣe rí ní ọ̀dọ̀ tèmi, bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ tiyín.
Really?
Yes, sir. Ó kàn jẹ́ pé mi mọ bí mo yẹ máa sọ fún yín látọjọ́ yìí ni. But
Ìgbà tó jẹ́ pé ẹ̀yin fúnra yín ti wá approach me, I want to say that I love you too.
Ẹlẹ́dàá. Wow. This is so good to hear. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti wù níbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Nice. So, can I take you out for a dinner tonight?
Ẹ fẹ́ gbé mi jáde?
Of course.
Tonight?
Tonight.
Oh, of course. Ẹ lè gbé mi jáde, sir. Yes, boss.
No, no. I am not your boss. I am your man.
My man.
Yeah.
Ẹ ṣé gan ni, sir.
Let me take you to a place that is beautiful, where love is the guiding light, and every step is taken with a grateful heart and a peaceful sight, where the world is full of wonder, and every day is a gift, and every moment is a chance to make a new lift. Come with me, so come, baby, come with me, come with me, baby. So come to a place where love resides. Let's dance in the rain. So
Cut and
Hello.
Plain Daviva.
Sir, sorry, sir. Kí ló ṣẹlẹ̀, sir?
Over to you.
Mo rò pé mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, sir.
Ó ti sọ, ìgbà tẹ́pọ́n ní dementia wọ́n ti sáré gbàgbé. Wọ́n ní kí ni ẹ rí láti department yín ìbáká, wọ́n ní kẹ́ ẹ tó kẹ́ ẹ ganu.
Ó dẹ̀ fi lẹ̀ náà, jẹ́ kó present nǹkan tó ní fọ́gà náà.
Kí ni wọ́n tún sọ báyìí? Sorry, sir. Mo fẹ́ suggest bóyá àwọn thread wa bóyá lè change ẹ̀ sí better ones.
Ká wá lọ join trend ti Mark Zuckerberg, ká lè máa trend, ká lè wà ní number one. À ń wírùn òun wírùn. Wọ́n yẹn wá lè change gbogbo ilé kúrò ní white brown, ká fi sí magenta àti burgundy, ká wá change ọ̀dà kúrò ní white, ká fi kún red. Gbà tẹ́ pé ìdílé oníṣàngó ló ti wá, sàngìrì làgìrì ọ̀làgìrì kàkà ká fi gbẹ́dúbọ́.
Ṣó lè panu mọ́ kó jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe náà.
Sorry, boss.
Ó ṣe jẹ́ ìbọ̀dé. Ṣe bí branding náà ni, a fẹ́ rebrand, a lè change ẹ̀.
Okay, so you're saying that we should change threads and all that?
Sir, ó sọ̀rọ̀ out of her mind ni, òkú mọ nǹkan tó ń sọ. I need láti change the thread.
Lóòótọ́ ni, okùn ọrùn ìyá adìyẹ bẹ́ẹ̀ gẹ́ ni imí ẹran kò yẹ nídìí ọmọ ènìyàn. Àwọn bàbá wa náà máa ń rí bí nǹkan burúkú tóbìnrin bá ń gbìyànjú láti dẹnu kọkùnrin, ṣùgbọ́n sórí ilé ayé ta wà ní ìsìn kò sásìkò tọkùnrin tí wọ́n fi tọ̀sán tòru tó fi ní feelings fún, tí ò bá dẹnu kọ ẹ, kò sí nǹkan kan tó burú tí wọ́n bá dẹnu kọ.
Sister mi, tẹ́ bá mọ ọkùnrin tí mò ń sọ yìí, ẹ̀yin gan máa mọ̀ pé kò easy o, sister mi. Kò easy láti lọ bá a. Kò easy.
Ṣé arọ ni? Nígbà tí ó bá ti kí ń ṣe arọ, ṣèbọ́kùnrin náà ni. Ó dáa. Who is this person?
Sister mi, ọ̀gá mi ní ibi iṣẹ́ ni.
Wow.
Samson lorúkọ ẹ̀.
Ọ̀gá ẹ̀ ló ń crush on.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn náà dáa now, not bad at all. Ṣùgbọ́n ṣé o sure nípa feelings ẹ̀ yìí? Ó dá ẹ lójú pé o nífẹ̀ẹ́? Your feelings are real.
Sister mi, ó dá mi lójú. Hey, mo mà nífẹ̀ẹ́ gidi ni. Even though ọ̀gá mi ti léèyàn tó ń fẹ́ already. But ṣe rí, àwọn gangan ló wù mí nínú ọkàn mi láti fẹ́.
Ó ti tán. Nǹkan tó bá wùyàn lọ́lọ́run máa ń ṣe fún yàn. Ọ̀ sórí ọwọ́ ẹni tó ní la máa ti gbàfẹ́ ni tí ò ní. Ní junction tá a dé yìí, níwọ̀n ìgbà tó bá ti wùn ẹ́ dọ́kàndọ́kàn, ẹ ti fẹ́ ra yín.
Sister mi, kò yé mi, báwo lẹ fẹ́ ṣe?
Kò yẹ kó yé ẹ, kò ní ìdí kó yé ẹ rárá, kí ìyanu kan máa ṣẹlẹ̀ ni. Gbàgbé pé bóyá lẹ́nìkan tó ń fẹ́ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni, sórí láti joy Tó ti ń sunkún lórí ọ̀rọ̀ báwọn ọkùnrin ṣe ń ṣe ẹ yẹn. Èmi ń fọkàn mi mọ́ lọ́hùn ni. Ṣùgbọ́n ní junction tá a dé yìí, tó bá ń gbọ́ ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà. Gbàgbé ẹ̀, ó ti fẹ́ Samson kan ló porúkọ ẹ̀. Ó ti fẹ́ Samson. As far as you are very sure of your feelings.
I love him so much. Mo máa ń imagine èmi àti wọn papọ̀ káàkiri. But sister mi, báwo lẹ fẹ́ ṣe?
Ọ̀ọ̀.
Ọ̀gá mi yìí, wọ́n ní taste gan o. High class ni wọ́n.
Ìwọ gan
Ìyàwó wọn dẹ̀ fine.
O rò pé obìnrin kan wà láyé tó fine tó àbí tó fine jù ẹ lọ. Ìwọ ló fine jù, àgàgà tí Samson bá ti ń rí ẹ. Ṣorí ní junction tá a dé yìí, ilẹ̀kùn keje tó fẹ́ kàn yìí, wàá kọ́ kó kó kó. Ilẹ̀kùn yẹn á ṣí fún ẹ, wàá wọbẹ̀ jókòó, wàá wá rìn dín mọ́lẹ̀ báyìí, wàá dẹni ọkọ. Tí ò ní pẹ́, tí ò ní jìnnà.
Ó dá yín lójú.
You have to start flaunting it and start claiming it. Mrs. Samson.
Mrs. Samson.
Mrs. Samson. Baby. Lágbára Ọlọ́run ọba, màá mú ẹsẹ̀ mi méjèèjì, màá mú sílùú. Ìwọ ni Samson máa fẹ́. Ìbá ní girlfriend 77. I don't know them. You are his wife. Congratulations.
Ẹ má lọ bá sọ̀rọ̀ mi.
Mi ò bá sọ̀rọ̀ kẹ́. Ìwọ fi yẹn. Ó tó ti dọ́fíìsì lọ́la, kò bá ya selfie, kò send ẹ̀ sí mi. Mo mọ̀ pé máa wà comfortable bàjẹ́.
Kí bọ́ọ̀gá mi ya selfie.
Ẹ nà ń wọ́n pa sọ pé, "Hey boss, how is work going?"
Ọ̀gá mi.
Selfie time.
Serious person mà ní wọ́n mà kì í ṣeré.
Serious minded person. Congratulations, my love. Ìyàwó Mr. Sam.
Ẹ máa fi gàngàn fà o.
Ó yá, wá wò, wá wò. Very colourful.
Kí ló wà?
Ṣùgbọ́n pé mi ò like nǹkan máa stress mi. Ìwọ lè máa wọ corset tí mi ò ní lè jò, tí mi ò ní lè fi ó mọ náà, ó bóyá fine.
Ẹ bọ̀ tí irú aṣọ wo wà lélẹ́yìn? Lóòótọ́ wà colourful, but ah, eléyìí ò lè fit ẹ̀ náà. Obìnrin ni ẹ, aṣọ ọkùnrin lélẹ́yìí. Ṣé unisex ni ni?
Ẹ bí mi like stress.
But wait, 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 ó look more like aṣọ ọkùnrin ju aṣọ obìnrin. Ó lè wọ́rọ̀ aṣọ yìí. Ah, a fẹ́ lọ staff gathering, staff party tó yẹ kó dress up, kó look good. Tó bá wà níbi iṣẹ́, wàá máa wọ corporate, wàá tún jáde, wàá tún wọ corporate. Kí ló dé tó máa ń like láti máa dress bí tomboy inú? Pẹ̀lú bó ṣe fine tó yìí, ó ní ìdáṣọ tó yẹ pé ó máa wà curvy, gbogbo shape ẹ máa jáde, ó máa gbé beauty ẹ jáde. You are a beautiful lady.
Okay.
Bẹ́ẹ̀ náà mo wá sílé ẹ lọ́jọ́ yẹn tó dress anyhow, tó kàn dára lẹ̀. Ah, no now, you can't be doing that.
Okay. But mo ti gbọ́, kí ni ìwọ plan láti wọ̀?
Ah, nǹkan tẹ́mi fẹ́ wọ̀. Tó bá rí fabric tí mo order, kò tí ì dé bọ̀, kò ní pẹ́ dé. Tó bá rí style tí mo fẹ́ fi gbé, style tó jẹ́ pé tí n bá dé party yẹn lọ́jọ́ yẹn gan, ọ̀gá máa wò pé ah ah, aṣọ ọmọ yìí fine tó ìtorí aṣọ ọ́fíìsì làwọn ò jẹ́ kán rí beauty
Ẹ làṣírí ò ṣe túpà mọ́ ẹ̀bà ni ẹ́. Aṣọ olórí burúkú, aṣọ opó, àǹkárá sọ̀fà, àǹkárá jàfà tó ń wọ̀ káàkiri. Kọ́ lè mọ̀ wípé àmú ẹ̀bà ní àti fungi, you are nothing but a bacteria. Gbogbo ṣe rí aṣẹ́wó, ọ̀dọ́kọ, olówó nàbì. Ó rò pé mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ plain plain. Mo mọ bí tó máa ń dúró sí ní Old Bodija nígbà tí o bá ń lọ sí GTB tó wà ní Old Bodija níbi mọ́ọ̀kan báyìí. Aṣẹ́wó tó fi salary ẹ̀nà tó fi ń bojú.
Èmi.
Ọ̀dọ́kọ kí ni ẹ
Kí ló máa ń ṣe ẹ náà, ìwọ lady? Kí ló máa ń ṣe ẹ? Kí ni wàhálà? What is your problem? Kí ni nǹkan tí mo tiẹ̀ gbà lọ́wọ́ ẹ níbi iṣẹ́ ìgàn náà? Èmi ṣàmọ̀ pé mi ò sọ pé káyé èèyàn kan má dáa, mi ì sọ pé kí téèyàn kan bàjẹ́, mi ì dẹ̀ sọ pé kéèyàn kan má ṣe tiẹ̀. Nǹkan tó bá wù ẹni kò ṣe, kémi náà ṣe tèmi. Nǹkan tó ṣúọ̀ fún mi ni wípé àwọn èèyàn gidi bíi tèmi báyìí ni ọ̀gá máa pè lọ sí party yẹn. Wọn ò ní pe èrò, èèyàn gidi náà máa pè. Kò dẹ̀ ń ṣe ẹranko náà máa pè.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ti bẹ̀rẹ̀ láì ṣòro ogun, kí ló ṣẹlẹ̀ náà?
Pẹ̀lẹ́ Korea ghost story. Kí ló mú ẹ? Mo ti sọ náà, mo mọ̀ pé máa ń gbé ẹṣẹ́ pépè kò ní da fáwọn tó ń supply ní lip gloss. Kí ló kún ẹ nínú ọ̀rọ̀ ẹ̀? Aṣẹ́wó tó ń bó lóṣooṣe, òṣòs. Ọlọ́run ló mọ bí product yẹn á ṣe rí. Yes, back to you. Ó sọ wípé ò bá tèèyàn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àtorí pé ò bá tèèyàn jẹ́ òní kémi personal má bà tiẹ̀ jẹ́ o. Èmi ìpẹ́sì má bà tiẹ̀ jẹ́. Ṣé kí n come out play fún ẹ? Ṣé kí n jẹ́wọ́ fún ẹ? Wàláì mo hate.
Èmi gan hate ẹ.
Ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ tí Jésù sọ nínú Bíbélì. Ó ní pé inú mi bàjẹ́ nítorí pé mo dá ènìyàn, inú mi bàjẹ́ tí bá ti máa rí.
Èmi náà inú mi ń bàjẹ́ tí bá ń rí ẹ.
Ìwọ.
Torí ṣé mi ni mo ní kó má dà ni? Ṣé mi ni mo ní kó má dà lọ́mọbìnrin ni tó kúrú mọ́lẹ̀? Máa wo ìwà tilẹ̀ báyìí, àìsí yín kò jura yín lọ. Kí ló ṣẹlẹ̀? Èmi mo ní kó má dà lọ́mọbìnrin ni.
Ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ òbúrò túra sí.
Ẹ máa rí bó ṣe rí kùkùté.
Ó kò sí èmi ní kùkùté. Máa jẹ́wọ́ fún ẹ pé àwa tá a bá kúrú a ní àǹgá iṣu.
Ṣo ṣáà mọ̀ pé kámẹ́rà wà níbí báyìí,
Ikú pa ẹ́.
Má lọ
ọ̀gá máa rí gbogbo.
Mo fẹ́ ṣẹ̀wọ̀n.
pọ̀gá o, má lọ pọ̀gá o.
Mo fẹ́ ta rẹ̀ ṣẹ̀wọ̀n.
Ìwọ gan wo, ìwọ gan máa ṣẹ̀wọ̀n.
Oníbra fún.
Martin, ṣe wá okay? Martin! Martins! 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 Water, water, water! Water, please! Water, water!
Ọ̀rẹ́, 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 ọ̀rẹ́. Boss.
Say yes! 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 Say yes!
Ìwọ Ọlọ́run, kí ló dé tó jẹ́ pé ẹyin ẹlẹ́yin ni adìẹ tèmi máa ń sábà lé náà? Ẹni tí mo ti gbọ́kàn lé pé gbogbo nǹkan tó bá gbà ni màá fún un, òun náà ló tún propose ẹni tó fẹ́ fẹ́ lójú mi yẹn. Kí ni nǹkan gan-an tí mò ń dúró ṣe láyé báyìí?
Sir.
Hello?
Ẹ kálẹ́ sir.
Báwo ni?
Fine, sir.
Ah. Bóun ẹ ṣe soft. Ah, so nice. Ah, great, great. Inú mi dùn. Èmi náà wà okay. I'm also very fine. Mo kàn ní kí n, you know. Mo ní kí n gbóhùn ẹ kó tó di pé mo lọ sùn, so that I can have a good sleep.
Kò yé mi, sir. Ẹ ní kẹ́ gbọ́ voice mi kẹ́ lè sùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìwọ má worry ní tí ẹ ṣe ti gbọ́, alright? Ó yá, kó take care, ìwọ lọ sùn, lọ sùn.
Ó dàbọ̀, sir.
Owó ẹ̀ ṣe soft, bóyá ń sọ̀rọ̀, blood kan flow naturally lára mi ni. Ah, ah. Kí ni? Kí ni? Ó ṣe ránjú kókó kó òṣì. Kí leléyìí? Kí nìyẹn? Ah, relax a little bit here. Ẹ ti fẹ́ yí mi lórí.
Kẹ́ gbọ́ voice mi kẹ́ lè sùn. Bírò kí leléyìí? Hello, Bọ̀dé. Ní time wo? Eh. Ok, kò sí wàhálà. A máa sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la. Ó dàbọ̀. Mo tẹ̀ sí gbogbo mood yìí jàre. Ọ̀gá. Ah. Ah, ẹ máa gbà mí, Mr. Martins. Ah. Bọ́dé.
Pretty.
How are you?
Baby. I'm good.
Káàárọ̀. Ṣé kí n.
No, ah, ó mọ̀ pé ojú òníra rẹwà kó má wò ó. Damn, bó ṣe fine. No, ṣó ti gbọ́ nípa chocolate caramel? No, kábíyèmí ò lè parọ́ fún ẹwọ́ ẹwà. Mo mọ̀ wípé níjọ́ tí Elédùmarè dá ẹ, wọ́n farabalẹ̀ ṣe ni Sunday ló máa jẹ́, kò lè ever jẹ́ Monday.
Bọ̀dé, ṣó ṣe ń rí mi ni? Anyways, ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ o.
Ah. No, kò ní ìdíkù bọ́dà lórí ara ẹ lórí yẹn, torí báwo ni màá ṣe ṣèlérí fún obìnrin bíi tiẹ̀ tí mi ní fúnfilẹ̀? Àní àwọn áńgẹ́lì gan máa bínú sí mi. Wọ́n ní láìkẹ́ rárá.
Ó ṣe gan ni, thank you so much.
Sọ pé báwo ni night ẹ̀ ṣe wá fún?
Night mi fine o. Báwo ni tiẹ̀? Ṣó sùn dáadáa?
Ah, ṣorí láti ìgbà tá a ti kúrò ní staff party àná yẹn ní problem ti dé bá mi.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mi ò rọrùn sùn ni.
O ò rọrùn sùn?
Mi ò rọrùn sùn.
Why?
Ọ̀rọ̀ ẹni mò ń rò ni. Ìwọ ló wà lórí mi. Tí n bá sọ látàná yẹn, gbogbo system mi ti ń dàrú. Mo ti lose ẹnbi iṣẹ́.
Kí ni mo ṣe?
Ìwọ ni mò ń rí ní gbogbo ìgbà ni. Ìwọ ni orí bó ṣe rí ni ìmáa wò múra ẹ, ìsọ̀rọ̀ sí ẹ, bó ṣe ń ṣe, the way you know, a dignified, a class, I won't lie to you, come here. O ti gba gbogbo thinking mi, kò sí kankan. Mo lè ṣe mistake tí n bá débi iṣẹ́ lè ní, I will not lie to you. Because,
Bọ̀dé, jẹ́ ká máa lọ bí iṣẹ́, ṣá lè máa lọ báyìí.
Ah, tó bá ti yégún yóò ti yọrẹ wá ma.
Jẹ́ ká máa lọ náà. Ah, wá wá wá, ṣé ò ní lọ?
Mo fẹ́ bá ẹ ṣílẹ̀kùn ni. Mo fẹ́ bá ẹ ṣílẹ̀kùn ni.
Bọ̀dé, ṣé ò sí?
Kò síṣẹ́ kankan tí mò ń ṣe mọ́ báyìí, ìwọ níṣẹ́ mi. Má ṣe wàhálà.
Ṣé o wà òkè ṣá?
Ah, mo wà òkè. Kò lè yé ẹ. Jókòó.
Ó dẹ̀ sure pé everything wà alright.
Ah, mo wà okay sẹ́, mo wà okay. Rọra gbẹ́sẹ̀ èèyàn rọra. Tí ń bá.
Má worry.
Ah, no. Ṣé ti jókòó?
Ẹ̀ a máa wá rògàn. Ṣé Bọ̀dé wà okay ṣá?
Rọra. Oh, lo seat belt ni. Lo seat belt.
Má lò ó, má lò
Àdàbà pèdè o, bí ẹni pẹ́yẹlé ò gbọ́. Mo ní àdàbà pèdè o, bí ẹni pẹ́yẹlé ò gbọ́.
Kàmi, mo serious lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ọ̀rọ̀ wo ni?
Mi ò, mo kàn imagine bọ́jọ́ yẹn máa ṣe dùn tó.
Ah, ọjọ́ wo?
Ọjọ́ wedding wa, of course. Kò funny now.
Oh my goodness. Ah, Bọ̀dé, oníyẹ̀yẹ̀ ni ẹ o. O ṣáà like láti máa gbé mi lẹ́nu jó all the time.
But Kàmí yẹ kí ni yóò funny.
Ó funny.
Ṣòrí mo love ẹ gan.
Ah.
Mo love ẹ gan ni, mi ò ṣeré pẹ̀lú ẹ. Ṣòrí, mo lè para mi lórí nǹkan tó wà nílẹ̀. In fact, mi ò mind Kẹ́mi èèyàn bọ̀sẹ̀.
Ah.
Lórí nǹkan tó wà nílẹ̀, mi ò mind Kẹ́mi èèyàn bọ̀sẹ̀.
Ẹ̀mí èèyàn. Nítorí kí ni?
Torí tiẹ̀ ni. Mean it. Má bọ̀, má bọ̀, má jókòó. Wo bí mo ṣe wà yìí. Tí ìyá tó bí mi ní ọmọ tó bá sọ fún mi pé kí n má fẹ́ ẹ, mo lè ní káyàkìlà kó lọ pa wọ́n kó máa lọ sọ́hun dèmi.
Ah.
Nítorí èmi máa fẹ́ ẹ. And there's nothing anybody can do about that.
Kò yé mi sir. This is serious. Mo rò pé ẹlẹ́yàn tẹ́ ń fẹ́ tó jẹ́ pé ẹ ti propose sí gan.
Tani? Tani? Etí irú yẹn tí ìyẹn bá jẹ́ family ẹ̀, ṣó lè yọ̀ǹda ẹ̀gbọ́n ẹ̀ kan fẹ́? O lè yọ̀ǹda ẹ̀gbọ́n ẹ̀ kan propose sọ́bọ̀? Ṣó rí bó ṣe rí ni?
Okay.
Pé ó rí bó ṣe rí ni, ṣé yàn nìyẹn ni? Ṣé ṣó ṣe mú yangàn? Ṣé wọ́n rí irú yẹn pẹ̀lú yàn kí inú yàn dùn? Ìwọ ni mo fẹ́ fẹ́. And that's major. That's all I'm about. See, o ní láti mí kanlẹ̀. Ṣó rí bí mo ṣe wà yìí? Ibi tó ń yá mi lára dé, tó ń ká mi lára dé. Mo fúnra mi láàárín ìgbà tí mò ń sọ̀rọ̀ yìí sí oṣù 2. Mo fẹ́ fẹ́ tán yanyanyanyan. Go to the altar, do all that is needful, do everything. Kò dẹ̀ fẹ́, kò dẹ̀ bẹ̀rẹ̀ sí wá sínú ilé mi, kò dẹ̀ bẹ̀rẹ̀ sí gbénú ilé mi, ká dẹ̀ máa gbé lọ́kọ láya. Simple and short.
Ah. Oṣù 2.
Bẹ́ẹ̀ni.
Ah.
If you want it faster than that, kò dí mi lọ́wọ́.
So soon.
Extremely soon. Sooner than I expect. Nǹkan ni mo fẹ́ jẹ́ kó jẹ́.
Kẹ́nikẹ́ni má wọlé o! Ẹ má kẹ́nikẹ́ni o! Kẹ́nikẹ́ni má wọ bí!
Ohun tí wọ́n ń wí ni pé kí ìyá àbíyè wá bí kó wá ràn ọ́ lọ́wọ́, àbí yóò ṣe wá jẹ́wọ́ nìkan ló mọ̀ ọ́ dárọ bí.
Ọ̀nà ẹ má ṣe yọnu! Ẹnikẹ́ni ò ń gbẹ̀bí ewúrẹ́! Ẹnikẹ́ni ò ń gbẹ̀bí àgùntàn! Ẹnikẹ́ni ò ń gbẹ̀bí ìró àfàyàfà! Ẹ má ṣe yọnu o! Ẹ má ṣe yọnu!
Kò dìgbà tó o bá ṣẹ̀mí, kò dìgbà tó o bá rọ̀ mí kó tó ní pé mo pàlú rẹ̀ rùn. Gbogbo yín pátápátá ẹ̀ ní ṣẹ̀mí mọ́ lórí ilẹ̀ ni. Àbátálágẹmọ bá dá, olòṣà òkè ń gbà, kò ní dá fáwọn tó ní ọ́.
Kí ló fẹ́ ṣe? Èmi ọ̀tá àbí ọ̀tá? Kò ní dà. Ó yá, ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ẹ̀yìn òkú náà tó yá ọkùnrin dárí ibi tí lọ́tùn fẹ̀ ẹgbẹ́ wọn. Àwọn dà Òpópónà tí mo ti rí ọ, wọ́n pàbẹ̀dà. Kò sẹ́nikẹ́ni tí ó gbàbẹ̀ kọjá mọ́, wọ́n gbé ọ̀nà kọjá kúrò bẹ̀. Wá sí èrè.
Abẹ́rẹ́ ìyá èmi òpìtì onílé ọ̀la ni wọ́n sọ wípé kí wọ́n lọ dáná sun. Wá gbọ́ ọ, èmi rẹ ti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí. Ó ti gbọ́ mi ìjà kaná, ó bẹ̀rẹ̀ sọ.
Ẹ kú lé mi. Abániwówó lorúkọ tá a pè fà, ọ̀dádá tí darí ìlú wa lorúkọ tá a pè wọ èṣù ọ̀dàrà, àjèrèbojú wíwìwí lórúkọ tẹ̀yìn ìyá mi jẹ́ o.
Tó tágbọ́n rí pàṣẹ ọjọ́ kú àyè. Ṣé gbogbo nǹkan tí mò ń sọ eré ló ń jọ lójú? Mo ń sọ fún ẹ pé ọmọ ọlọ́mọ ló forí kó nǹkan tó wà nílẹ̀. Mo ń sọ pé òun kí mò ń dọkùnrin.
Má bínú, ṣé ìyá mi ló yẹ kó forí kọ́ ni?
No, ṣé o expect kí n kúnlẹ̀ fún àwọn riffraff tó wà ní living room lọ́sàn yẹn? Ṣé o expect kí n kúnlẹ̀ fún wọn àbí báwo ló ṣe expect kí n kí wọn? Or what are you saying?
Mi ò mọ̀ yín rí, mo jẹ́ pé ẹ tẹ̀lé mi ni.
Làbákẹ́, dìde kó jẹ́ ká gbàdúrà kó tó máa ń yán káàkiri. Làbákẹ́.
Owó níná ni èmi o, èmi Dọlápọ̀, mi máì kí n ní owó láàárọ̀ kí anything ṣẹlẹ̀ kọ́sàn tó pọ̀n, mi máì kí n ní owó lọ́sàn-án kí n má tiẹ̀ fojú mi ba ìrọ̀lẹ́ rárá.
Ẹni tí mo feel pé ọkàn mi nífẹ̀ẹ́ sí. I want to trust you with this ring. I would like to put this ring on your finger.
Èèwọ̀ kí lélẹ̀? Ẹni tó bá da ewu, òun léwu tẹ̀lé.
Ọmọ tá à ń sọ pàrẹ̀ ó ká gbóná mọ̀ ní bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá ru ọrùn ọ̀wọ̀.
Yeah. Ìwọ kàn máa bọ̀, kàn máa bọ̀. Like we lounge yẹn wà ní down the street. Yeah. All right, all right. Okay. Just come in. Hey. I mean, how are you? Thank you very much for coming. Please come in.
Ẹ káàsán, sir.
Oh, please. I see you. Really. Joko.
Yes, sir. Thank you, sir.
Yeah, it's fine. Okay. Báwo ni?
Fine, sir.
Okay. Ṣé o dẹ̀ bínú sí mi ṣá?
Ah, no, sir.
Nítorí mo mọ̀ pé ilé ló yẹ kó máa lọ láti ọ́fíìsì. Mo dẹ̀ ní kó wá bí.
No, kò sí problem.
Má bínú.
Ìgbà tẹ́ ti sọ pé fẹ́ rí mi.
Okay. Well, Yorùbá ní ohun tó bá ń dùn ni, òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Okay, sir.
And before I even go into that, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu jẹ?
No, mo wà okay, sir.
For sure.
Yes, sir.
Thank you, waiter, ọmọ anything, ọmọ gbé wá.
No, ẹ má worry. Tí n bá jẹun bíbá mi ní lè jẹun lé. Sister mi dẹ̀ ti sùn oúnjẹ sílẹ̀.
Okay, mo understand, mo understand. Okay, so the main reason I invited you here, nǹkan kan wà tí mo fẹ́ bá ẹ sọ.
Okay, sir.
Nǹkan wà tí mo dẹ̀ fẹ́ tọrọ lọ́wọ́ ẹ. Inú mi á dẹ̀ dùn gan tó bá lè fún mi.
Kí ni ìyẹn, sir?
Don't worry, kò ń ṣe nǹkan tó le rárá, fọkàn ẹ balẹ̀.
Okay.
Ìṣòro láti ìgbà tí mo ti rí ẹ last, ó ní ọkàn mi ò ti balẹ̀.
Oh. Kí ló ṣẹlẹ̀?
Kan ìjàmbá kankan ò dé bá mi, mo wà okay.
Did I do anything wrong?
No, you did not. You're absolutely fine. You're doing everything right. Like, láti last time mo ti rí ẹ, there's never been a day that I didn't think about you. Òun mo ṣe wá wò pé kí n kú fẹ́ kan fi ojú ajé kan onísọ, kí n bá ẹ sọ̀rọ̀, kí n invite ẹ ká jọ sọ̀rọ̀.
Mr. Martins, ọ̀rọ̀ yìí kò yé mi dáadáa. I don't really understand.
Come here.
Sir?
I am absolutely, deeply in love with you.
Ha.
Like as we speak, I can't even live a day. Like my life will be so incomplete without you. Mo nífẹ̀ẹ́.
Ha.
Tí mi ò bá fẹ́, mo lè ya wèrè, mo lè kú.
Ha.
Mi ò whine ẹ, Kàmíyẹ.
Ha.
I'm speaking from the depth of my heart here. Mo nífẹ̀ẹ́, Kàmíyẹ. Inú mi á dẹ̀ dùn tó bá lè fẹ́ mi.
But ẹ̀ẹ́n, ìyẹn èmi náà, èmi Kàmíyẹ. Hey! Àṣé orúkọ máa padà rò mí. Èmi tó jẹ́ pé bí ìgbọ̀nsẹ̀ ni mo ṣe rí lọ́dọ̀ àwọn ọkùnrin tẹ́lẹ̀.
Àbí yẹ bọ́tà? Ó yá wọ́n ní sáà. Wọ́n ní kó dáná ayé wọ́n ní wọ́n ní àwọn ibùkún.
Túndé! Túndé, ní sùúrù.
Kàmíyẹ gbà wá jọjọ lọ. Olórí kan tí mo fẹ́ kó ṣe fún mi.
Mo rógo.
Jọjọ lọ. Jọjọ lọ. Mo fẹ́ lẹ́dàá mú mi ẹ̀bẹ̀. Jọjọ lọ. Ìyàwó mi ti dé láti Amẹ́ríkà. Ó dẹ̀ ti lọ bá pick airport. Alẹ́ ó ti fẹ́ débi.
Ìyàwó ẹ̀bí ti báwo? Kí ló ń sọ, ìwọ ọmọkùnrin? Kí ló ń sọ? Kí ni mo ṣe fún ẹ?
Kàmíyẹ, ó ti yẹ mí kalẹ̀, ìwọ ni kò yẹra kó life mi. I'm a married man.
Ọ̀rẹ́ òye. Married man bí ti báwo? Ó sọ fún mi pé o ti marry.
Kàmíyẹ, mo ti marry, jọjọ lọ. Ìyàwó mi ti ń bọ̀ láti Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ mi mẹ́ta. Ó ti yẹ, ó ti kọ́ lọ bá pick airport.
Túndé, o ti níyàwó àtọmọ mẹ́ta.
Eh? Of course.
And you didn't tell me. Kí ló wá waste time mi fún látọjọ́ yìí?
Oh no. You never ask about it now. Ọjọ́ mi nípa ẹni.
Ṣé mo ní láti béèrè kó tó fún mi ní important information yẹn ni?
Nǹkan tó bá bẹ̀rẹ̀ ni màá jẹ́ kó yí ẹ̀ náà. Kàmíyẹ kó nu life mi, ìyàwó mi ti ń bọ̀ náà.
Ah, tèmi bá mi.
Tẹ̀mí yẹ kó nu mi náà, má tẹ̀mí kó ní.
O ti gbá mi, o ti gbá mi, Túndé, o ti gbá mi. Kí ni mo ṣe fún ẹ torí Ọlọ́run?
Kàmíyẹ, jọ́túrọ̀ lọ́hùn, àjọ gbádùn ara wa ni. Ó ti yẹ.
Mi gbádùn, mi gbádùn kankan, mi gbádùn kankan. Ṣé bí mo ní pé kí n wá lo weekend lọ́dọ̀ ẹni Ọ̀làdẹ ní Sunday ní Saturday?
Ṣó ṣẹ̀ṣẹ̀ ṣe weekend níbí ni? Èsì máa fẹ́ sí ẹ̀, ìyàwó mi ló ní ilé yìí. Jọ́túrọ̀ lọ́hùn, ọ̀ndà ìyàwó mi ni mo ti ń ṣiṣẹ́, alábọ̀fẹ́ ni mí.
Àbọ̀fẹ́ kẹ́.
Bẹ́ẹ̀ ni ìyàwó mi bá mi fẹ́ ni.
Ẹ ní sùúrù, ṣé bó sọ fún mi pé importer and exporter ló ń ṣe? Èwo tún làbọ̀fẹ́ báyìí?
I'm not disputing that. Tó ti yẹ, mo ń ṣiṣẹ́ lọ́ndà wife mi. Property wife mi, property mi ni, property tèmi ti ìyàwó mi jọ́túrọ̀ lọ́hùn, ìyàwó mi ti ń bọ̀. Kò ní ọ̀wẹ́ tí ìgbìtì mi bọ́ta.
Morocco. Dúró ná, dúró ná, dúró ná, dúró ná, dúró ná, dúró ná. Túndé, so irọ́ ló ń pa fún mi látọjọ́ yìí.
Ah God.
But you're a young guy, ó ṣe pé 34 ni now.
Kàmíyẹ, 47 ni mí.
Ah!
Yes.
47!
Yes.
Ó ti ní ọmọ mẹ́ta.
Ìyàwó kan. Wọ́n fi ẹ́ gbádùn mi kó nílé mi Kàmíyẹ, ìyàwó mi ti ń bọ̀.
Morocco, tèmi bá mi, tèmi bá mi, Túndé, kí ni mo ṣe?
Ẹsẹ̀kẹsẹ̀ ń pè mí bọ́ta. Kàmíyẹ, ayé ò ní dá wa.
Túndé, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, má ti dúró ná.
Kàmíyẹ. Kàmíyẹ.
Yé, Morocco ta mo ṣe, kí ló dé?
Dúró bẹ́ẹ̀. Dúró bẹ́ẹ̀.
Ní sùúrù ṣe?
Okay.
Jẹ́ ká sọ̀rọ̀ yìí mi.
Ah, Ọlọ́run. Mi ò pààyàn rí o, ṣùgbọ́n wá fún mi last strength láti pa ẹ́.
Láti ṣe kí ni? Ah!
Kó nílé mi ò ní ṣe gbangba.
Má pa mí, dúró ná, dúró ná, dúró.
Kó nílé mi. Kàmíyẹ.
Mo wá di ẹni tí àwọn ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń jà lé lórí. Kò tún wá ń ṣe àwọn ordinary guys. Àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n ní owó lọ́wọ́, wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, wọ́n handsome, wọ́n tún wá responsible. Ah! Ọlọ́run máa ṣe o, Ọlọ́run máa ṣe o. Ìyẹn ni wípé tí àdúrà bá gbà tán, apá aládùúrà gan ò ní ká. Ha! Kàmíyẹ, Kàmíyẹ, hot cake, hot cake in town.
Ó ń gbénú mi ṣùgbọ́n kò gbẹ́rù mi.
Hey, hey.
Ọba rọrin níṣẹ́ odò ọba kún.
Ta ni kí n kọ́kọ́ rí náà nínú gbogbo wọn?
Iṣẹ́ ọba kò ṣe é kọ̀.
But kí ni ìdí tó fi sọ pé kò lè work?
Yeah, because they work náà ni. You ní láti fún ẹni any good reason. I just feel Kamiye is not your kind, it's not your type. So ó possible kó ó dáa kó pọ̀ sókè rajà. Mo mọ nǹkan tó yẹ mí, mo dẹ̀ mọ irú nǹkan tó yẹ ẹ́. Èmi lọ nǹkan tí mo ń sọ yé, so I'm just gonna let you know that it's not possible. Yeah.
Alright.
O máa need láti fún mi ní very good reason tí èmi àti Kamiyo fi lè work. Ìwọ ń sìn, ó ti lẹ́ni tó fẹ́ fẹ́. Èmi dẹ̀ rèé, on the other hand, mo nífẹ̀ẹ́ Kamiye. In fact, feelings tí mo ní fọ́mọ yẹn these days, tí mi ò bá fẹ́, wàláhì mo lè kú.
Ikú lè rí ẹ. Yeah, ikú lè rí ẹ. Nítorí one is o ò lè rí fẹ́. So tó bá fẹ́ kú, kú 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 kú. Ó tó ọbẹ̀, okay, let me even break it to you. Let me break it down to you. Ṣorí, very soon, very soon, èmi àti Kamiye, a máa settle down. Irọ́ ni. So it's best bet for you to just gbẹ́mi kúrò ńbẹ̀ torí kò lè ever work for you.
You're joking, right?
I'm not joking.
Bó ló fẹ́ fi dùn mọ́ mi sí?
Ibi tó bá wùn kó wà. Ibi tó bá wùn kó fi rẹ̀ sí, kò bá fi rẹ̀ sí Abuja, kò bá fi rẹ̀ sí kò kàn mí. What's my business with that one?
Samson, what's up? Why tó fi ń sọ̀rọ̀ bí eléyìí now?
Mi fi ń sọ̀rọ̀ bí ipò orí mi ò pé àbí mi ò mọ nǹkan tí mò ń sọ. Ṣọmọdé ni mí ni.
I mean,
Let me give you the best of advice. Gbogbo attention tó ń try láti mú wá sí ibi tó mọ̀ pé o ti lose already ń bẹ̀, o ti lose lọ́dọ̀ Kamiye because she's gonna be mine. We're settling down. I'll tell you about it, you'll be invited. Divert gbogbo energy ẹ̀ yìí lọ sọ́dọ̀ Dùnmọ́mí. O kò ti sọ pé o like oúnjẹ, oúnjẹ máa ń dùn mọ́ ẹ, tó bá ní kó wá jọba, kán dẹ̀ gbóúnjẹ sílẹ̀, oúnjẹ ló máa follow. Kúkú tẹ̀lé bẹ́ẹ̀ yẹn, bó ṣe ń dùn mọ́ ẹ yẹn, kẹ́ lè jọ máa dùn mọ́ra yín to the end.
fiancé ẹ̀ la máa ń sọ yìí, dùn mọ́ mi.
Ṣé o wà okay ṣá? Ṣé o gbádùn? Ó ṣe le tó ìlara ẹ.
This is not possible.
Ṣebí mo mọ nǹkan tí mò ń sọ, kí ni kò possible?
This is not possible. Kò possible. Kò possible. This is a prank. Where's the camera?
There's no camera here, bro. I'm telling you nothing, but you know me too well to say it as it is and go straight to the point. And the point is I'm settling down with Camille in no time. I'll let you know. You'll be sent the notification. You'll get it.
Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
You are a motherfucking traitor, Samson.
Ó kọjá òye
Ọ̀dàlẹ̀ ni ẹ́, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni tó bá lẹ̀ dalẹ̀, ó máa balẹ̀ lọ.
Gẹ̀ẹ́ni sọ̀tọ̀. Ìṣòro wo ló sọ lẹ́nu tí ó dùn? Ìwọ gangan lọ̀dàlẹ̀ náà. Ìwọ gangan lọ̀dàlẹ̀ nítorí nǹkan tó wù mí ló wù ẹ́. Sórí.
Mi ò fẹ́ pín ẹsẹ̀ nínú ọ́fíìsì mọ́. I don't ever want to see you in this office again. Get out of my office!
Oh God, kí ni mò ń ṣe lọ́fíìsì rádaràda? Ọ́fíìsì rádaràda, kí ni mò ń ṣe ń bí? Let me tell you something. Even I don't want to ever see you again in my life. Ojú ẹ̀ ló dé máa ṣe. I'm going to marry that girl. Mo lè máa fẹ́ sílẹ̀.
O fẹ́ tẹ́ nìyẹn.
O fẹ́ kọ́ fẹ́ tẹ́.
O fẹ́ tẹ́. O ṣe ti tẹ́ ọ̀rẹ́ mi.
Ìwọ kọ́ fẹ́ tẹ́.
Wàá pàtẹ tẹ́ yìí.
Ìwọ kọ́ fẹ́ tẹ́.
Pàtẹ mi sọ pé get out!
Get out! Get out! Nonsense of stupid office.
Olóṣì ó lè. Ó lè olójú kòkòrò.
Wẹ́rẹ́ jákun náà. Jákun náà.
Get out!
Fuck you!
Get out ọlọ́ṣà. O jáde, o jáde, o jáde. Kò ní gbádùn.
Kàmíyẹ, Ọlọ́run nìkan ló lè jẹ́ kó yẹ, mi tẹ́ rò pé ó lè yẹ. Àtijọ́ tí mo ti rí ọmọ Kàmíyẹ yẹn ni mo ti rí pé ó fi apá ojú kan jọ àwọn ọmọ wòlíì Báálì tí wọ́n ṣẹ̀sín níwájú Èlìjà. Ah! Ìdí olórí burúkú, ìdí òṣì, ìdí tí ò fògo fọ́lọ́run, olórí burúkú bó ṣe ń wọ hip ló wọ bọ́m̀bọ̀m. Ó mú ìdí what I ordered versus what I got, ìdí òṣì yẹn, ó wá mú, ó wá fi dá àárín ọ̀rẹ́ kórìkòsùn méjì rú. What a shame. I shock.
Ah ah.
It shock me.
Hey, abẹ̀rẹ̀, jọ, báwo ló ṣe mọ̀ pọ́rọ̀ Kàmíyẹ ló ń sọ?
Abojúgun lẹ́gbẹ̀ẹ́ mú, wọ́n sọ̀rọ̀ nílé kejì, ó wá láti ilé 13 ó wá ló ṣe. Wọn tí engage ẹ, ó ṣe single, ó ṣe irun opó sórí. Opó ti single yẹ, ó rí pé ọ̀rọ̀ yẹn ó tick. Ṣé mo bá ẹ sọ̀rọ̀ àbí mo kọjú sí ẹ bá ẹ sọ̀rọ̀? Mo ń soliloquize, mo ń dá sọ̀rọ̀, mo ń digest sọ̀rọ̀ fúnra mi, mo ń dá sọ̀rọ̀ mi.
Wàhálà ẹ̀ ó ń bá ẹ lọ.
Ara ń kan mí o.
Ó ń bá ẹ lọ.
Àgékò ejò ni mí, inú ń bí mi. Báyìí kí n kọra mọ́ ẹ. Ọlọ́run ló yọ̀gá.
Ó wà lára yín.
Ọlọ́run ló yọ̀gá. Ọ̀gá fẹ́ forí gbá staircase ní ṣá. Tí n bá ń ṣe pé psychologically o brilliant, ṣé o mọ̀ pọ̀rọ̀ Kàmíyẹ náà sọ? O mọ̀ pé Kàmíyẹ ló fàjà.
Ìwọ dẹ̀ mọ̀, ṣẹ́gbọ́n lè yọ ké, èké Ìbídùn. Ó yá pàṣẹ, tètè máa lọ. My sister, ẹ máa lọ.
Dá fáwọn tó ń supply lip gloss.
Ẹ má torí mi re jàjàkú. Ẹ má torí mi re jàjàkú. Ẹni fìlà mi wórí ẹ lómi àdé.
Ẹni fìlà mi wórí ẹ̀ lómi adé.
Babe, bọ́ nǹkan tí mò ń bá ẹ sọ nínú yàrá ò tí ì tó nǹkan tó yẹ kó bínú sí kó wá jókòó síbí náà.
Pàtó dẹ̀ ní mi lára, o ti ń sọ̀rọ̀ tí o make any sense, o ti ń jọra dáadáa lójú mi, o ti ń provoke mi, mo dẹ̀ walk away.
Ok, má bínú. Kí ló fàjà láàrin wa àti Uncle Martins?
Ẹni tó bí ẹ náà ni kò lọ bèrè lọ́wọ́ ẹ̀, ẹni tó sọ fún ẹ, lọ bèrè lọ́wọ́ ẹ, á ṣàlàyé fún ẹ náà.
Ok, wọ́n sọ fún mi, but kò possible. Èmi gangan fúnra mi mọ̀ pé kò possible.
Ìgbà tó ti sọ fún ẹ, yóò wá ewo làmọ̀rọ̀ bí ní Ọ̀yọ́ tó tún wá ń bí mi. Ó bá ti sọ fún ẹ, bóyá sọ fún ẹ náà ló ṣe rí náà.
Babe, Kàmíyẹ, ọmọ onídọ̀tí yẹn, lọ́mọ tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, ló wọ́n sọ pé ó fẹ́ fẹ́. Ìwọ gangan fúnra rẹ̀ mọ̀ pé kò possible. Torí kàkà kíkì ni ń ṣakápò ẹkùn ni. Oníkálukú ọmọ ṣọ́dọ̀ ìdọ́tọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Kàmíyẹ, ọmọ onídọ̀tí yẹn, bẹ́ẹ̀ kò possible, òun ṣeré ni.
Gbẹ̀mí sọ̀rọ̀ ẹran, bó ṣe ń fẹ̀ fún òfò. Kí ló pè mí àtàpákò ẹ̀kùn? Níbo la ti jọ mọ́ra rí? Èmi àti wọ́n sọ̀rọ̀ ní ṣáájọ́ ní conversation ni, are you mad? Sórí ẹ pé ṣá.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀.
Sórí ti ẹ̀gọ́ pé ṣé ọpọlọ ẹ ṣiṣẹ́? Torí tí ọpọlọ ẹ bá ṣiṣẹ́ ni, o ò ní sọ pé o fẹ́ fi irú mi sílẹ̀. Have you met me?
Ìwọ́dà.
Ló wọ́n fẹ́ fi mí sílẹ̀ lọ fẹ́ ọmọ yẹn.
Ìwọ́dà ṣebí wọ̀ rè.
Èmi rè.
Ìwọ àwògbé rè wèrè, ó ti rí pé ti ya wèrè. Ó ń bi mí, have I met you? Ṣé mi ò mú ẹ tẹ́lẹ̀ kí n tó mú ẹ wọlé? Àbórí ẹ̀ ti dàrú ni. Ìwọ́dà.
Èmi ni.
Àwọn wá ní káwọn ọmọ jáde, ìwọ náà jáde, òpèrè ẹ lọ́mọ.
Sọ mi ò kí ń ṣọmọ.
Dúró sẹ́gbẹ̀ẹ́ kẹwọ́ bẹ́ẹ̀ ṣe jọ rí náà. Orí ẹ̀ ti dàrú.
Sílẹ̀ wa tó sọ pé fífẹ́ mi.
Bó fẹ́ tọmọ ìdíyẹ pa sílẹ̀, mo mọ̀ bóyá sàsí ni.
Àgbàyà ni ẹ́. Ìgbà tó mọ̀ pé ọmọ onídọ̀tí yẹn ló fẹ́ máa tẹ̀lé kiri, kí lóye tó propose sí mi?
Mo mọ̀ bóyá sàsí ni. Orí ẹ̀ ti dàrú. Mo mọ̀ bóyá sàsí ni.
Àsàsí ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àsàsí ló jẹ́ kó propose sí mi.
Bẹ́ẹ̀ ni ṣiṣọ́ ìjọba.
Jẹ́ kí n sọ fún ẹ. Àti tí ò jẹ́ bọ́ lọ́ọ̀ṣà lọ́wọ́. Ó kú bàbá ńlá bàbá ẹni tó máa gé.
O ò ní gbádùn pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kò ní da fóòjè, kò ní da fóòṣà.
Bẹ́ẹ̀ ni màá ló bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, lọ bèrè mi lọ́wọ́ wọn, lọ bèrè mi lọ́wọ́ òjé, lọ bèrè mi lọ́wọ́ òòṣà. Wá ṣàlàyé bí mo ṣe jẹ́ fún ẹ.
Ẹlẹ́dàá mi máa dá fún àgbáyà ni ẹ.
Mo rò pé orí ẹ ti dàrú, èmi ò lẹ́lẹ́dàá.
Kò dé possible. Sórí kò tó fẹ́ ṣe yóò possible. Bóyá kò pa mí.
Ta ló fẹ́ pa ẹ́?
Pa mí.
Òsínwín ó jẹ́ súnṣẹ́ ìgbó tí máa gbé gbájú fún ẹ, wàá máa tọ̀ yaya ni. Sórí ring tí mo fún ẹ yẹn, nǹkan tó bá wùn ẹ́ kó lọ fi ṣe lọ́ta. Lọ́ta kó fi raṣọ sáré ẹ, lọ́ta kó máa làwọn pẹ́ẹ̀fù gidi, wo bó ṣe ń gbá, wo bó ṣe ń gbá, wo bó ṣe ń gbá, wọ́n tún gbẹ̀ sí ẹ lára ni àbí wọ́n tún kàwé sí ẹ lára.
Èmi ló ń bá sọ̀rọ̀ báyìí.
Ẹ̀ ta ni ẹ?
Èmi máa ní.
Kó sí lọ́jọ́.
Èmi ìfẹ́ ayé ẹ. Èmi ìfẹ́ ayé ẹ.
Jáde ìfẹ́ ayé ta.
Èmi yọ ayé ẹ.
Ó nífẹ̀ẹ́ kankan lára, kò dẹ̀ síyọ̀ kankan láyé ẹ. Apẹ̀rẹ̀ ni ẹ. Olóbùkún.
Èmi.
Kò sí nǹkan tó mọ̀ ṣe. Tó bá ya fọ́tò náà, ó bá dúró bí igi ni àwọn fọ́tò orí burúkú tó ń ya kí tó. Kò sí ọjọ́.
Wọ́n ò bí ẹ dá. O ò tó bẹ́ẹ̀ kó ṣe kó sọ kó bá mi sọ bẹ́ẹ̀. O ò tó bẹ́ẹ̀. Wọ́n ikú tájọ́ máa múlẹ̀.
O ò ní gbádùn pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Olóṣì bó ṣe ń fẹ́ fún yẹn, tó bá bí ẹ̀ra yàgbẹ́ sára mẹ́ yẹn, máa fi lùlù bá tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mo dáràn, mo dáràn, wọ́n ti gbọ́ ọkọ mi lọ́wọ́, ti bàyé mi jọ, ti tà tèmi. Kí ni mo jẹ, ta ni mo jẹ?
O lè mọ nǹkan tó ṣe, o lè ṣe, o lè, o lè. Ó ti ríbi tó fẹ́ bá sí. Ọ̀pọ̀lọ́ ríbi tó tù tó bá síbẹ̀. Kò sójú mi kankan, olóbùkún ọmọ.
Èmi ti fẹ́ bàjẹ́ o.
O ní gbádùn, ó ti bàjẹ́ náà nìyẹn.
Sọ̀rọ̀ báyìí.
Bẹ́yìn ni ọlọ́kọ̀ yín gbé mi rè, mi ò mọ̀. Bíwájú ni bẹ́yìn ni ọlọ́kọ̀ yín gbé mi rè.
Bọ̀dé, ṣé wà okay? Are you sure you're fine?
But are you insane? With all due respect, sir, I'm all right. And I'm not insane, sir. I'm only fighting for my right.
What is your right?
Kàmíyẹ ni.
Kàmíyẹ.
Ọ̀gá, ẹ mọ bó mo ṣe jẹ́ sí mi. You know she's my girlfriend. Tí kì bá ṣe wípé ẹjọ́ lójú kòkòrò ni, ẹja aláìnítẹ̀lọ́rùn. Ṣó yẹ kẹ́ tó máa bí mi máa jàdú ìyàwó? Ṣó yẹ kẹ́ máa bá mi máa jàdú girlfriend? Láì ṣe pé ẹlẹ́ni tẹ́ ń fẹ́. Ọ̀gá, ẹ wo, ẹ lè jọ́gà mi. I accept. Bọ́ ẹ kí n ṣọlọ́run. Ẹ̀yin kọ́ lẹ dá mi. You will not decide what I will do. Ọ̀gá, mo máa fẹ́ Kàmíyẹ, nǹkan tó bá dẹ̀ wọ́n ẹni kẹ́ṣe. You can do whatever you like. I don't care. I don't care what you think, what you want to do, or what you've decided about me. But ọ̀gá, I'm going to marry that lady and there's nothing you.
Orí ẹ̀ ti dàrú náà. Gbogbo àwọn òyìnbó tó máa kókú pa ẹ́ ló ti ń ṣe fúnra rẹ̀. Mi ò ní láti fọwọ́ kàn ẹ́ mọ́. O ti kú. O ti kú. You are very close to death. Pẹ̀lú táìwé tó so mọ́rùn yìí, o ti kú. Mi ní láti súnmọ́ ẹ̀ tí mo bá fà lẹ́ẹ̀kan sí, ó lọ nìyẹn. But I don't need to do all of that to you. Ìwọ dúró síwájú mi, ò ń sọ òṣì ọ. Ìwọ sí Kàmíyẹ. Orí ẹ̀ ti dàrú ṣá. Ó fẹ́ jẹ́ kí n ṣiṣẹ́ ni. But I won't. Get out of my office. Get out of my office right now! Ah. Tó bá mi dùn Kàmíyẹ ni. Ah. Àbúrò ọmọ yìí ti burú ni. No, kò yé mi.
Bàbá.
Come here.
Kì í ṣe tipá tí kúkú. Àwẹ̀
So dear to me and
no be by force o.
ó máa kú bó ṣe ń lọ yẹn, obviously ó máa kú.
Ẹni fìlà mi wórí ẹ̀ lómi adé.
Ó máa kú.
I be fine baby, I be fine baby, I be spec. Ọ̀rọ̀ mi náà ń sọ, ọ̀rọ̀ mi náà ń já sí.
Come here, pick call now. Pick call now.
Ẹ̀yin gáìsì, ẹni fìlà mi wórí ẹ̀ lómi adé.
Come on. Oh!
Ẹ wo àwọn bọ́ìsì yìí, wọn ò ṣeré rárá. Wọ́n fẹ́ fi mí ṣaya, wọ́n fẹ́ gbé mi lọlé, wọ́n fẹ́ fi mí lọ mọ́mí wọn o, wọ́n fẹ́ fi mí lọ dádì wọn o.
Ah, come here, just pick your calls. Oh. I'm saying,
Ẹni fìlà mi wò rí ẹ̀ lómi adé.
Moreover, you know what you're doing.
Ẹni fìlà mi wò rí ẹ̀ lómi adé.
Mo mọ ibi tó wà.
I be spec, I be baby, I am beautiful, I be spec, I be baby, ẹni fìlà mi wò rí ẹ̀ lómi adé.
Samson. Ah, ó ti wá lé mi kan ògiri ńsìn. Èmi náà dẹ̀ máa yíwọ́ padà sí ẹ̀ ńsìn. Ó dẹ̀ mọ̀ mí o, Samson. Ó mọ̀ mí. Ó mọ̀ orí èèyàn tí mo jẹ́. Èmi máa tẹ́tẹ̀. Poo! Nígbà tá a wà ní school. Are you messing with me? You think you can mess with me? Okay, that's fine. Since don't dare me, ń sọ fún mi pé kí ni mo lè ṣe. Ajá tèmi gan ti ṣetán láti padà síbi ebi ẹ̀ ń sìn. Ó yá now. All right. Since that's what you want, trouble is what you want, trouble is what you will get.
Bàbá, mo sọ fún yín pé àbúrò mi ni, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Bí èmi ṣe ń bọ́ lẹ́nu ọmú báyìí lòun hàn, kò lè parọ́ fún mi láéláé, kò lóò, kò lóò, kò lóṣẹ̀ yẹn.
Ẹ wò mí, wọ́n ní ẹnu oníkànlá àti gbọ́pọ̀n, ẹnu ọlọ́fànlá àti gbọ́mọta. Òun náà kì í ṣàròbó o, jẹ́ ó lanu kó sọ̀rọ̀ fún mi, bó o ló ti ṣẹlẹ̀.
Bàbá mi ò lò ó, mi ò lo kinní yìí. Lóòótọ́ ni sista mi fún mi wípé kí n dà sínú díríǹkì ọ̀gá mi, àmọ́ mi ò lò ó nítorí ọjọ́ tá à ń sọ yìí, ọjọ́ yẹn gógógógó lọ̀gá mi propose sí girlfriend wọn, so ìbínú àti ìbànújẹ́ ọkàn ò tiẹ̀ jẹ́ kí n rójú ráyè lò rárá rárá. Mi ò lò ó, bàbá. Bó ṣe wá di pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn wá ń jà lórí mi ni ò yé mi, kò yé mi bàbá, nítorí wọn ò tiẹ̀ kì í rí mi rárá tẹ́lẹ̀, so kò yé mi.
Ọ̀rọ̀ ti fẹ́ dórí àpáta pòórá báyìí. Wọ́n ní ọ̀rọ̀ ní kómokómo rò wá ẹkún ní bíkun. Torí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ti fẹ́ máa rú mi lójú bákan bákan.
Ṣàánú mi bàbá.
Ká ní pé ọ̀ọ́lùṣẹ́ tá à ń sọ̀rọ̀ yìí, iná rẹ̀ ò ní ra ọ̀gá rẹ̀ débi tí ó padà ran àwọn méjì tó kù táwọn mẹ́tẹ̀ẹ̀ta ó fi mọ́ nífẹ̀ẹ́ òjijì sí ọ.
Kò yé mi bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ dúró náà, ẹ dúró náà. Nígbà tó sọ pé ọ̀ọ́lùṣẹ́ yìí, iṣẹ́ náà ńkọ́? Bẹ́bí tí ò bá ṣàpẹ́kù yóò ṣá lè fẹ̀yìn fẹ́ lẹ́yìn.
Ó wà lọ́wọ́ ẹ, wà lọ́wọ́ ẹ.
Wà nínú báàgì mi, bẹ́ẹ̀ ṣe fún mi sísá mi, bẹ́ẹ̀ náà ni mo ṣe kífẹ́ láti gbà yẹn, mi ò fọwọ́ kàn ó ní.
Òun dà, òun dà, òun lè lọ.
Ìfọwọ́ kàn.
Àdó torí ògùn wáyú aṣọ agẹmọ òṣèré dàbúrà. Adé afọ àtàkòrìkòrì lọ́jọ́ sí tí wọ́n fẹ́ pa yèyé ayédègbé agbégbó farólẹ̀ kò lè dá. Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè fárímọ́ bàbá ránṣẹ́ pa sẹ́wẹ̀ wọn nílé wọn àti ọ̀hún ni mo gbò. Wọ́n ní ilẹ̀ tájá bá wà orí ara ẹ̀ ní wàlé. Láǹjọ ní jẹ́ lókìlì lókìlì níjọ́ kọ̀ọ̀kan ní jájá lókìlì ọlọ́gbọ́n ẹran ẹranko tó gbọ́n bí ajá ò sí. Èyí tó ya wèrè bí ẹṣin ò wọ́pọ̀. Ajá ló mọmọ tiẹ̀ fún lọ́mọ ọmọ tó gbọ̀yà kì mọ́lẹ̀, ẹṣin ló gbọ́mọ tiẹ̀ lẹ́yìn gbọ́mọ lọ́mọ kíyà yí gbogbo. Ọjọ́ òtọ́jọ́ ọjọ́ òtọ́jọ́ dífá fún Ọ̀rúnmìlà. Bàbá lọ rèé fọtí ọgọ́fà tẹ̀sán gbólódù ó ń pè mo lọ́mọ àrìrà. Mo dọ́mọ àrìrà. Ọ̀rí kí ló gbọ̀n bẹ́ẹ̀?
Kò sí kankan bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan tó gbọ̀n bẹ́ẹ̀. Ṣókù a máa farapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ni. Bọ́ ọ bá tiẹ̀ ń tan ẹ̀gbọ́n rẹ, sọ́ọ̀mà tẹ̀mí náà ni.
Ṣiṣẹ́, ṣiṣẹ́ kàmíyẹ.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí.
Bàbá, ẹ ṣàánú mi.
Iná kéékèèké òun ni tọ́ọ̀gbìn lè pa o. Bí iná bá bú àyà tán tó fẹjú kẹ́kẹ́, yóò jógbìn, yóò jó kara wọn. Èèyàn kan ti lọ sẹ́yìn.
Ìlò ṣe bàbá mi ò lò sísẹ́mi àbí sísẹ́mi ẹ lò kẹ́ tó fún mi ní.
Kàmí yẹ, báwo ló ṣe ṣe ṣàánú mi?
Sísẹ́mi ẹ ti lò kí ni kẹ́ tó fún mi o.
Ẹ wò mí,
Báwo ni màá ṣe lọ? Láti máa lọ fún kó sọ́kọ mi lẹ̀.
ẹ wò mí.
Bàbá, ẹ gbà mí.
Kẹ́ ẹ tó máa argue pẹ̀lú ra yín, ṣáyé yín ti bàjẹ́ rí?
Jẹ́wọ́ fún mi sísẹ́mi.
Ṣé ẹ ti ṣòfò ni? Ṣé ẹ ti fi 200,000 ṣe burú kátẹ́gùn fẹ́ lọ lọ́wọ́ yín rí? Nǹkan ṣẹlẹ̀,
Bàbá, bàbá, tèmi ní kẹrù.
òjò rọ̀ kò ní dá, ìjì ó jà kò ní dáwọ́ dúró, wọ́n wé òkè tí ò ní kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Bàbá, ẹ wojú mi. Èmi ni, èmi ni, èmi ọmọ yín ni. Àmì ìyẹn, báwo ló ṣe ṣe ṣàánú mi?
Sísẹ́mi ẹ ṣàánú mi.
Ẹ̀yin tó ní ilé ayé o, ẹ̀yin akáká nìkan òkòkò nìkan nìkan eriwo jí wá wú ọ̀tán ọ̀yá, ayé yín ti bàjẹ́ bébì ẹ̀ǹdẹ́.
Something! You are ordering for problems and you will definitely have it delivered to you. Because me more reason to help him, mama call Kamiye, I will call her, ìwọ ló dé mama because why? Ṣé yẹn ló wà ní? No, tell me, why are you always picking her calls?
Ara ẹ balẹ̀ tó ń ṣe girigiri bí ẹni tí gìrì fẹ́ gbé, kí ló dé tó ń gbọ̀n, kí ló ṣe ẹ́? Ṣé èsì mọ́tò ẹ̀ affect ẹ ni? Kí ló tó ń pariwo? You máa wo question tó ń bí mi, wo ọpọlọ ẹ wò kó wo question tó ń bí mi yẹn, ṣó bá ṣó make sense? I'm a matured man. I deal with mature people. If you have any other thing apart from maturity bringing to me, take it back.
You are a very stupid person fún nǹkan tó sọ fún mi yẹn, Samson. Ṣé àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́? Yeah, àṣírí ẹ̀ ti tú bí eléyìí sí mi lọ́wọ́. Ibi tó dẹ̀ di ọmọ yẹn mọ́, ibi mo máa tú kúrò ńbẹ̀. Sórí ìtàkùn lásán tó ní kí àjànàkú má gòkè odò tòun tẹ̀rín lọ́jọ́ ń lọ. Samson dẹ̀ mọ̀ mí. You know me. Màtẹ́tẹ̀. Nígbà táwọn school màtẹ́tẹ̀ ni mi ò dẹ̀ mọ̀ mí.
Ọ̀gbẹ́ni gbẹ́ni sọ̀rọ̀ jẹ́ kí ni màtẹ́tẹ̀ kí ni yẹn ní ṣe? Ó dà kó ti ya wèrè. Ok. Ẹni tó bá fojú àná owó òkú ẹ bọ́dá máa bọ́ lásán o.
Ẹ̀mẹ́rẹ́ máa bọ̀ láṣẹ ẹ̀ o ṣe nice àbí.
Gba bí mo ṣe sọ fún ẹ o, àná kọ́ lélẹ́yìí o. Jẹ́ kó rí ẹ pé o, àná nìyẹn o, èní là ń sọ̀rọ̀ nípa èyí o, àná yàtọ̀ sẹ́ni o, ṣó ti yí ẹ? Ó ti yí ẹ, má lọ para ẹ o.
Àná yàtọ̀ sí ẹni yóò ti yé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí ló ṣe ẹ?
Kí ló fẹ́ ṣe, Samson? Mo ní kí ló fẹ́ ṣe?
No, jẹ́ mọ́ jẹ́ kí n rí ẹ.
Ẹ̀hún rẹ̀ Portable Zazu. Òun Zazu dàbí. Okay, that's fine. That's fine, ọmọ bá mi ń bẹ̀ náà.
Irú ẹ kọ́ lọ sọ, jẹ́ kó rí ẹ pé o. Tó bá tún dárú ẹ láṣà nǹkan máa ṣí ẹ o. Àlàyé jẹ́ kó rí ẹ pé o. Wo tí máa lọ́kọ̀ yankuri yá wá jẹ́ kí yá sí ẹ lára o. Bí mo ṣe pọ́ọ̀ṣì tó ní àgbákò wà lára mi o. Wá kí ló ṣe ọmọ ilé ni mí o. Ó ṣe ìdílé forí ẹ̀mí sọlẹ̀ sí ọlọ́bẹ̀rẹ̀ mi o. 39 Church Street ni o. Gbọ́dọ̀ máa tí mo bá tó o. Wá ṣe lè gan mọ búùṣì.
Fìlà mi wo rí ẹ̀ lómi
Ìyá ẹ ò ní dúró.
Olóṣì oníbólẹ̀gì òfò. Gbé bólẹ̀gì ẹ wá síbí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Orí pò ní ọpọlọ, orí pò gbádùn, orí pò ní làákàyè.
Ah, kí ló ṣẹlẹ̀?
Èèyàn játijàti Nàìjíríà ní àjíkòṣì. Ó bí mi kí ló ṣẹlẹ̀?
Ah,
Kí tó ló ṣẹlẹ̀? Rádaràdá ló ṣẹlẹ̀? Kí ló sọ fún mi nípa oògùn?
ẹ oògùn.
Mo mean charm. Oògùn abẹnú gọ̀ǹgọ̀. Kí ló sọ pé oògùn máa ń ṣe?
Ẹ oògùn ẹ nígbà wo? Kí ló ṣẹlẹ̀ nígbà oògùn?
Ìgbà tó ní ìwò ni.
Ah, ó yá, gbà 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 gbà. Ah, ní sùúrù.
Gbogbo bẹ̀rẹ̀ wèrè ẹ̀, ó mọ̀ pé mi ò mú ògògòrò ewó wèrè.
Má farabalẹ̀ jọ, kí ló máa ń ṣe ẹ́? Ó yá, ọwọ́ ẹ̀dá.
Kí lélẹ̀?
Ah, oògùn ni, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Tẹ̀wẹ́
Kí ni?
tẹ̀wẹ́ wá.
Kí lélẹ̀ yìí?
Ah, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ni.
Irú oògùn wo lélẹ̀?
Ah, mo kàn ń kọjá lọ ni mo rí bàbá kan tán ní oògùn àìkú, mo dẹ̀ wọ ẹgbà ọ̀rẹ́ mi ò lè má pẹ́ kú mi sáré fún ẹ lóògùn ẹ kó sáré. Ó yá, pé orúkọ.
Mo rò pé ó ya wèrè. Oògùn àìkú. Èmi lè má pẹ́ kú, èmi á pẹ́ kú. Ẹ̀mí tèmi á gùn. Kò yé mi. Ogbóògùn wa kò gbogbo orí burúkú tó ń sọ kò yé mi. Ṣé orúkọ mi náà fi pilẹ̀ oògùn ni? Ó ní oògùn àìkú wèrè kan.
Ọmọ yóò mọ oògùn ó pè lẹ́fọ̀ọ́, ò mọ anything. Ṣé o mọ̀ pé ẹni oògùn tó bá rí, ẹni tó bá mú, tó bá pe orúkọ ara ẹ̀ sí, lògùn yẹn máa ń jẹ́ fún. Bó ṣoògùn fẹ́ni tó wà ní London, America, bó tó wáyé pé wọ́n ló mú tó pe orúkọ ara ẹ̀ sí, wọ́n lògùn yẹn máa jẹ́ sí. Ah, kí ló ń ṣe? Báwo ló ṣe ń ṣe báyìí? Ó yẹn ń dúró ni.
So nǹkan tó insinuate sí ni wípé tí n bá ti porúkọ ara mi sí oògùn yìí, tí n ṣe pé èmi náà ṣe fún, but tí n bá porúkọ ara mi sí nsìn, ó máa ṣiṣẹ́ fún mi.
Ẹ ẹ ẹ sharp sharp sharp.
Ó mọ̀ pé mi kì í mú ògógóró tó fún mi lógógóró méjì nínú.
Eléyìí ò lè pa ẹ́ jọ.
Ó dáa, jẹ́ wọ́n á sọ fún ẹ, tí n bá lo kinní ìtàn, tí mo lọ sí under bridge Àjà, tí mo wá dúró síwájú tírélà, tí kú bá pa mí, ẹ̀mí mi á máa hàn tiẹ̀ káàkiri.
Ẹ ẹ ẹ wàá kú o, ọmọ mọ́ lọ ọbẹ̀ ni o.
Ó ìgbà
Ọmọ mọ́ lọ ọbẹ̀ ni, ó lè kú.
orí ẹ̀ burú ni.
Ṣáà dájẹ́ dájẹ́, ah, ó tún dájẹ́.
Wo Jẹ́ kí n gbé ẹ débẹ̀.
Okay.
Kó o súnmọ́ kó o lè wọnú story yẹn.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fọ́ fọ́gà mi, fẹ́ kó fẹ́ mi sílé.
Oh.
Ẹ̀hẹ́n. Ọmọ burúkú rádàrá tájọ́ ń ṣiṣẹ́ ibi iṣẹ́ yẹn kàmí yẹ, òun náà fọ́ fọ́gà.
Okay.
Oníkálukú ṣà ń gba ọ̀nà kan sọ́nà kejì kọ́gà lè já mọ́ kan nù wá lọ́wọ́. Ó wá ní ọjọ́ kan tí mo ṣe fẹ́ lọ gbé fáìlì fún wèrè yẹn nìyẹn, bí mo ṣe eavesdrop sí conversation wa àti ẹnìkan nìyẹn.
Hello, sister mi. Ṣé wà okay, ma? Ah, mo wà okay o, mo ṣe wà ń bi iṣẹ́. Ah, sister mi. Ẹ mo kúkú understand yín. Ah, ẹ wo gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ ló yé mi. Ẹ ní pé tí n bá ti mu tí mo dà sínú drink fún ọ̀gá mi, wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fall in love pẹ̀lú mi, pé mi gan-an ló máa wà ní mind wọn. In fact, wọ́n máa máa love mi ni, wọ́n tiẹ̀ ní róbìnrin míì mọ́. Èmi nìkan ló máa wà ní head wọn. Mo get ẹ̀. Sister mi, ìyẹn kọ́ ni problem. Ṣé rí problem gangan ni wípé, ẹ mọ̀ pé mi ì ṣe kinní rí, ẹ̀rù ń bà mí. Mi ì tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ lò fún wọn, mi ì mọ̀ bí mo ṣe fẹ́ dà sí drink wọn at all. Sister mi, kíní yìí ẹ kàn rí bí nǹkan tó easy, kò easy rárá. Wàláì kò easy. Ah, mo tí bá ti lò fún wọn, wọ́n máa máa love me, but àti lò ń kọ́, àti lò gangan ni ó ló le jù ń bẹ́ẹ̀. Ah, ó dáa, ó dáa, ó dáa, sister mi, mo ti gbọ́, mo ti gbọ́ yín. A ní mo ti gbọ́ sẹ́mi nígbàgbé gbogbo nǹkan tẹ́ sọ. Mo ti gbọ́, màá ṣe, màá ṣe, mo ti gbọ́. Ẹ má worry. Ó dàbọ̀ ma. Màá rí yín later, yes ma. Ah, Ọlọ́run máa jẹ́ mi ò ṣe o. Mi ì ṣe, mi ì ṣe, mi ì ṣe. Máa dúró dàsìkò tèmi. Ọlọ́run máa pèsè ọkọ tèmi fún mi. Ọkọ alálùbáríkà tó máa bá mi kalẹ̀. Ọlọ́run máa pèsè ẹ̀ fún mi. Ah, mi lè ṣe. I can't. Kíní òun náà dẹ̀ ni mo mú káàkiri látọjọ́ yìí ni. Ah, mi ò lè ṣe o. I can't.
Mo dẹ̀ rántí pé ó sọ fún mi pé oògùn máa ń work. Mo èrò 1 plus 1 yẹn, mo ṣáà take courage tí mo ṣe lọ jí oògùn yẹn nìyẹn. Mo bá da oògùn yẹn sí inú pépà, mo bá dá empty àdó padà pé mo fẹ́ kádó yẹn shock ẹ̀. God so good. Bá ṣe ní staff party nìyẹn. Tá ṣáà ṣe débẹ̀, ọ̀gá ṣáà propose ìyàwó ẹ̀, kò dẹ̀ sí kankan tó kàn mí torí mọ̀ kó wọn lè bára wọn dọ̀sán débi tó máa dálẹ̀, kò kàn mí. Ó máa lé lọ ni pé tọ́ọ̀gá bá ti love mi tán, èmi máa jẹ́ number one. Mo dẹ̀ da oògùn yẹn sí ọwọ́, mo dẹ̀ sọ pé mo dìgbín lé ní o, ọ̀gá dìkara wọn tó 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 bí tó bá balẹ̀ kí tó padà sẹ́nu mọ́ àbálá èṣù. Mo dẹ̀ dá sínú drink, mo dẹ̀ wọlé, mo dẹ̀ gbé fọ́gà, ọ̀gá dẹ̀ zip ẹ̀, mo dẹ̀ kọ ẹ̀yìn pé kí n lè ṣe gangan gangan bí Bollywood. Mo wá ti ń prepare mind mi fún hug látẹ̀yìn tí mo máa gbójú sẹ́yìn báyìí.
Kí ló wá ṣẹlẹ̀?
Mo shock tí mo ṣe rí alátẹnujẹ Mr. Martins ní ọ̀gá pass drink sí Mr. Martins ní Mr. Martins bá zip ẹ̀. Ibi tí mo ti ní kí n gbá ẹnu Mr. Martins báyìí, bó ṣe gbé fún Bọ̀dé nìyẹn. Bọ̀dé of all people, Bọ̀dé dàjẹ́ lẹ́ẹ̀kan náà ni bí ẹni pé ọ̀fun ti gbẹ wèrè kù. Mo wá sáré sọ fún brain mi, mo sáré fún brain mi ní signal pé three sọ̀mù ló délẹ̀ yìí o, bọ́ọ̀lù àìfẹ́ ṣe o. Ogun bá shock mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kàkà káwọn mẹ́tẹ̀ẹ̀ta máa lé mi káàkiri, ọmọ burúkú tájọ ń jà sí ọ̀gá náà ń lé káàkiri ká mi yẹ o.
Tó lóun ò ní kàyé. Kí ló ha ẹ lẹ́nu? Kí ló ha ẹ lẹ́nu? Mo tún ti accelerate voice mi. Kí ló ha ẹ lẹ́nu? Àwọn superstition olórí burúkú ẹ máa jẹ́ kí ẹ máa believe rubbish. O ti wá jẹ́ kí n máa prepare mind mi, o ti jẹ́ kí n ṣe wedding, o ti jẹ́ kí n lọ ránṣọ lọ́dọ̀ Vicky James. Ẹ wọ́n lórí burúkú náà.
Ní sùúrù, ní sùúrù, mo ń try láti put one or two together, mo ń ro gbogbo ẹ̀. Nígbà tó mú oògùn yẹn, ó dà sọ́wọ́, àbí?
Ẹ mo dà sọ́wọ́ náà.
Ṣé o wá, o sì yé! Kí ló ṣẹlẹ̀?
Africa Magic Yorùbá ti fẹ́ bàtẹ́ jẹ́ àbí? Pẹ̀lẹ́ o, ìwọ tó jẹ́ pé 100 years go last ló fi ṣe kékeré. Orí tó máa ń jẹ́rí òwò, aṣọ funfun, aṣọ òbora, igbó dúdú, igbá wo ló wò ní kékeré. Ìjọba sọ pé mo sọ pé ha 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 ha. Lẹ́sẹ̀ pé èèyàn fẹ́ open gizzard ní èèyàn fẹ́ open gizzard chicken táwọn dáàdi wa máa ń ṣe lọ́jọ́ Christmas bá ṣe. Èèyàn fẹ́ gé kó tó di pé wọ́n gé.
Question mo béèrè lọ́wọ́ ẹ̀ na yes or no.
Àbí kí n àbúrí ẹ̀ burú. Ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ṣá. Ara ń kan mí o, wọ́n ti gba crush ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí ni. Súnmọ́ bí.
O sure?
Súnmọ́ bí. Ọ̀dọ̀ ta ló túmọ̀ bóyá bí àwọn tó ń ṣiṣẹ́ tápà.
Stop, calm down. I'm having solution. Lágbára Ọlọ́run. Ah, bàbá, ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ra bàbá. Ẹ káàbọ̀.
Ẹ kú kalẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ǹlẹ́ o.
Ẹ sà.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣe jẹ́ ká bàbá yìí.
A ní kẹ́ ẹ jókòó. Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ wà bákan náà mọ́.
Ẹ ṣé.
Ẹ jókòó.
Jókòó.
Ẹ jókòó.
Sísá mi, ẹ jíjẹ́ ń wà báyìí.
Ẹ̀yin ẹ wò mí, ká má dóònà pẹ̀lú. Wọ́n ní bí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbààgbà ló lè mọbi tí ó wò sí. Bọ́mọdé bá wá rìnrìn àjò lójú àgbà, ó ṣeé ṣe kó má bá àgbà mọ́ nílé tó bá dé. Ìrìn àjò ẹ̀dá láyé ọwọ́ Elédùmarè ló wà. Ìrìn àjò tèmi tiẹ̀ nú ayé, kí Elédùmarè ò jẹ́ ó já sí rere. Lórí ọ̀rọ̀ yìí, mo ti beégún lé, mo ti bò òòṣà ọjà, mo ti bolúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹran, mo bọ àwọn òòṣà 16 tí wọ́n solé ológun ró, àwọn abàtẹ́rọ̀gọ̀dì tí wọ́n dọ́kọ dúró dọlọ́ṣinṣin, wọ́n lójú àṣà ìrí bí wọ́n lójú mi ò ní rí bí, tàwòdì kì í ránà wọ́n lójú wa ò ní ránà, wọ́n lẹ́yìn ológì ní òní kọnẹ̀ bọ́wọ́ rẹ̀ báyìí lè jàǹpara. Àwọn arúmọlẹ̀ ń jẹ́ kó yé mi, wọ́n ní kí n sọ fún yín pé ẹ kú oríire o.
Ẹ ṣé bàbá mi.
Ayé yẹn á dá bàbá. Bàbá yìí ṣe mo dúpẹ́.
Tẹ́ ẹ bá tó kúnlẹ̀ wọn ò ní sọ̀rọ̀ mọ́. Torí ẹ̀yin lẹ̀ ń da ṣọ́ọ̀tì láàmú. Àbọ̀rọ̀ mi ò yé. Ẹ̀ ní báyìí. Àwọn arúmọlẹ̀ sọ wípé èèyàn tí mo fún ládòó tó má dó kúrò láàrin yìí, àtẹni tó má dó lé lọ́wọ́ tí ò ló sẹ́ tí ń bẹnú àdó tí ò sì tọ́jú àdó dáadáa, àtẹ̀yàn tó bùṣe gàdá tó bùṣe gẹ̀dẹ̀ tó lọ rẹ̀ mú àdó tó lo iṣẹ́ tí ń bẹnú àdó òun. Àwọn arúmọlẹ̀ sọ pé ọjọ́ 10 péré ń nà fọ́nrán mẹ́tẹ̀ẹ̀ta, nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ya wèrè tọmọtọmọ ni.
Bàbá wèrè.
Bẹ́ẹ̀ni, ẹ báwọn mẹ́tẹ̀ẹ̀ta bá wá ń ya wèrè lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ òun lára àwọn tẹ́ ẹ dì mọ́nú ìgbèkùn, ara wọn ò yá, wọn ò gbàtúra, wọn ò gba ìtúsílẹ̀.
No, bàbá, ẹ ti mix ẹ up, ẹ ti wà carried away.
Lọ́nà wo?
Ìbílẹ̀ fúlàdó.
Mọ́mọ́.
Èmi ọmọ yín, ọmọ àwọ ni mí. Mo bá àwọn irúnmọlẹ̀ jẹ́, mo ṣẹ́ bọ́, mo ṣe tutù.
Ẹ sọ fún wọn, ẹ rán wọn létí.
Ẹ ṣàánú
Wò mí, ọmọ rúmọlẹ̀. Ta lọmọ rúmọlẹ̀ mú àdòlé lọ́wọ́?
Ọmọ ìyá mi ni.
Èmi ni bàbá.
Ọmọ ìyá ọmọ rúmọlẹ̀, ìwọ lọ gbàdó.
Bẹ́ẹ̀ni sọ.
Ta ló wá gba àdó lọ́wọ́ tiẹ̀ tó lọ rèé lu sẹ́tì ń bẹnu àdó?
Mi ò mọ̀ bàbá, wàláì mi ò mọ̀, aláìsàláì mi ò mọ̀.
Wàláì ọmọ ẹni tó lo iṣẹ́ nú àdó. Wàláì àwọn rúmọlẹ̀ mọ̀. Wàláì wàhálà lẹ̀ ń wá. Bẹ́ẹ̀ ni mo wí fún yín, ẹ jọ ya wèrè papọ̀ ní.
Bàbá jẹ́ ìyá wèrè, bàbá mo kéré láti ya wèrè.
Bàbá ìṣàánú mi.
Ọmọdé ni mí.
Bàbá ìṣàánú mi. Ọmọ ìyá kan náà ni wá.
Ọmọ ìyá kan náà ni.
Ọmọ ìyá méjì ò gbọdọ̀ wéwèé lè ṣàánú.
Ó dà kò ṣẹlẹ̀ rí níran yín àbí?
Ṣẹlẹ̀ rí.
Congratulations, ẹ break record nù.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ má jọ ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ bàbá.
Ájú ọmọ ìyá ni mo ṣe.
Àbí kò tẹ́ kó bá mi, mo sọ fún yín, mo ní màá ní sùúrù. Ẹ̀yin ní nǹkan tí ọwọ́ yóò tó ẹ fi gọ̀gọ̀ fà. Ẹ ti fi gọ̀gọ̀ fà ilé ìsinsẹ́ mi, ẹ ti kó bá mi. Ẹ ti bá yé mi jẹ́.
Àbí yẹ ní sùúrù, èmi ò mọ̀ pé mi tí gọ̀ǹgọ̀ máa já sí rẹ̀. Ájú ọmọ ìyá
Sísá mi, ẹ ti bà tèmi jẹ́, ẹ ti bà tèmi jẹ́.
Mi ò mọ̀ pé mi tí gọ̀ǹgọ̀ máa já sí rẹ̀, bàbá ìṣàánú mi.
Kábíyèsí.
Sísá mi ti kó bá mi à.
Ẹ wo alákòóbá méjì, wọ́n ní ẹ rò ó dáadáa kẹ́ ẹ tó bèṣù lọ́wọ́ ẹ̀. Ẹ sọ fún ṣìgìdì pé kó má rodò lọ́wọ́ ẹ̀. Kí ní jẹ́ kò séwé kò ségbònú ayé, ewé ń bẹ ògùn sí wà. Kẹ́lẹ́dàá wa má jẹ́ àríjà ayé ni. Ẹ wò mí, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàfin pàmùkùrù pẹ̀lẹ́. A kì í fi wàdùwàdù mórógùn ọkà, a fi wàǹwara mórógùn ọkà ní ń dákòkò lé. Wọ́n ní bó o bá láyà ò ṣe bí. Tó o bá rántí ikú gáà kó ṣòótọ́. Ẹni ń ṣe rere kó múra síre. Èèyàn tí ń ṣèkà kó múra síkà torí àsìkà ọ̀kan kì í gbé. Ayé yìí báyìí òun lẹ̀san wà sẹ́yìn ọmọ ni. Èmi mo kìlọ̀ fún yín lọ́jọ́ kìíní àná pé kẹ́ ẹ bára lẹ̀ ẹni rọ. Èmi tí mo ṣe fún yín náà, èmi tí mo bí wọ́n ṣe rúbọ àwọn rúmọlẹ̀ tí wọ́n fi yọ àjàgà kúrò lọ́rùn tèmi. Àmọ́ lẹ́yìn ayé yín ti bàjẹ́.
Sísá mi, sísá mi, kí tó ya wèrè máa kọ́kọ́ lu sí yín dáná. Máa kọ́kọ́ gbà sí yín jẹ́. Sísá mi máa kọ́kọ́ gbà sí yín jẹ́. Máa kọ́kọ́ gbà sí yín jẹ́.
Ẹ wo bí, ẹ wo bí, ọ̀ya ẹ kú òǹbí, ọ̀stand ẹ wọ́n máa kí ni ẹ fẹ́ lọ àbí? Wọ́n ní ibùgbé pọ̀ nílé bàbá mi, kì í ṣe lé tèmi o. Bóyá kẹ́ wá bàbá yín lọ síwájú. Ọ̀ya ẹ gbé. Ooo Ṣàngó Olúkòso àrẹ̀kújà yí arábá bí arígbọ́n ta ṣẹ́gun. Ọ̀rẹ́ ẹ wo bó ṣe ń dànù, ẹ wo àwọn olòṣì abá ẹgẹ ẹgẹ, wọ́n dàbí èèyàn, wọ́n dàbí èkùọ́, wọ́n pa yín jẹ gbẹ̀yìn ni. Sàmú àtàjígbédà olòṣì ó dàpẹ́ ẹ̀ ti wọ́ ọ̀mù ẹbọ jẹ, ẹ wá ṣoògùn bí ẹ̀ ń ṣe bàlàbàlà bí bẹ́lí ti ẹ̀rọ. Irú àwọn client wo leléyìí náà máa ṣàánú.
Gọ̀ǹgọ̀ fà á, ẹ má fi gọ̀ǹgọ̀ fà á. Ohun ọwọ́ yín ò tó, ohun ọwọ́ yín ò tó, ohun ọwọ́ yín ò tó. Ẹ má fi gọ̀ǹgọ̀ fà á, torí bá ti wáyé bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Àyànmọ́ ògbóògùn orí ẹlẹ́jọ́. Èdùmàrè ti ṣètò bá ó ti gbáyé wa látọ̀run. Ẹni máa lọ́kọ rere orí ló fi fún látọ̀run.
Ó lálejò náà máa bọ̀.
Ohun yín ò tó, ẹ mọ̀ fi gọ̀ǹgọ̀ fà á.
Even though ọ̀gá mi ti léèyàn tó ń fẹ́ already, but ṣe rí, àwọn gangan ló wù mí nínú ọkàn mi láti fẹ́.
Ó ti tán. Nǹkan tó bá wùyàn lọ́lọ́run máa ń ṣe fún yàn. Sórí ọwọ́ ẹni tó ní la máa ti gbà fẹ́ni tí ò ní. Ní junction tá a dé yìí, níwọ̀n ìgbà tó bá ti wùn ẹ́ dọ́kàndọ́kàn, ẹ ti fẹ́ ra yín. Tó bá ń gbọ́ ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà. Gbàgbé ẹ̀, ó ti fẹ́. Samson kan ló porúkọ ẹ̀. Ó ti fẹ́ Samson.
Àwọn rúmọlẹ̀ sọ wípé èèyàn tí mo fún ládòó tó má dó kúrò láàrin ìlú, àtẹni tó má dó lé lọ́wọ́ tí ò ló ṣẹ́ tí ń bẹnú àdó, tí ò sì tọ́jú àdó dáadáa, àtẹ̀yàn tó kù ṣe gàdá tó kù ṣe gẹ̀gẹ̀ tó lọ rè mú àdó tó lo iṣẹ́ tí ń bẹnú àdó wò.
Jalè rárìn ẹni kùsà. A kì í kéré mọ́mọ́ dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbó.
Àwọn rúmọlẹ̀ sọ pé ọjọ́ 10 péré ń nà fọ́nrán mẹ́tẹ̀ẹ̀ta, nípa mẹ́tẹ̀ẹ̀ta ó ya wèrè tọmọtọmọ ni.
Ẹ mọ́ rántí yẹ kó dé gbó ẹ̀yìn o. Ẹ má fi gọ̀ǹgọ̀ fà á, ẹ má fi gọ̀ǹgọ̀ fà á. Ohun ọwọ́ yín ò tó, ohun ọwọ́ yín ò tó, ohun ọwọ́ yín ò tó. Ẹ má fi gọ̀ǹgọ̀ fà á, torí bá ti wáyé bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Àyànmọ́ ògbóògùn orí ẹlẹ́jọ́. Èdùmàrè ti ṣètò bá ó ti gbáyé wa látọ̀run. Ẹni máa lọ́kọ rere orí ló fi fún látọ̀run. Ohun yín ò tó, ẹ má fi gọ̀ǹgọ̀ fà á. Àdàbà pèdè o, bí ẹni pẹ́yẹlé ò
Wọlé wọ́n náà ṣe lájà fún ẹ.
Irọ́ ni o, irọ́ ni, irọ́ ni, láyé láyé wọn ṣe dọ́gì.
Wọ́n sọ pé ṣe dọ́gì. Kí ló dé? Wọ́n wà àti ẹ̀ tí wọ́n ti sọ.
Dọ́gì níbo?
Àwọn ti sọ pé wọ́n ṣe dọ́gì fún ẹ.
Àbúyá mi ò mọ̀ gbà yẹn. Mo lè má mọ̀ o.
Ọmọ ìgbà tó wọlé.
Mo lè má mọ̀ gbà tó wọlé.
Onírọ̀ èmi náà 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 ìkòkò ikú.
Mi ò mọ̀ gbà tó wọlé.
Ìkòkò ikú. Ìyá títí lọ síbẹ̀, bàbá títí lọ sọ́wọ́. Síbí ọbẹ̀ jó lẹ́nu, àmàlà funfun gbẹ̀gìrì pupa nínú ọlọ́run.
Bí ẹni pẹ́yẹlé ò gbọ́, ó ní àdàbà pèdè ó, bí ẹni pẹ́yẹlé ò gbọ́.
Ibi tí àlà kọjá.
Ẹyẹlé gbọ́, títí ló ti ẹyẹlé gbọ́ o, títí ló. Ó ń gbénú mi ṣùgbọ́n kò gbẹ́nu mi. Ọba ránni níṣẹ́ odò ọba kún. Iṣẹ́ ọba kò ṣe é kọ̀. Odò ọba èṣe rọ́lù. Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ó kọjá òye mi. Bíwájú ni bẹ́yìn ni ọlọ́kọ̀ yín gbé mi rè, mi ò mọ̀. Bíwájú ni bẹ́yìn ni ọlọ́kọ̀ yín gbé mi rè, mi ò mọ̀. Wọ́n ti tẹ́ tábìlì oúnjẹ síwájú mi, n ò mọ̀ yìí tí wọ́n jẹ. Ó di kàmíkàmí kàmí. Ẹ ò rajá tó ti ń rí ní igbó ṣàdédé lòún jùrù. Kí wá lóde, kí ló ṣẹlẹ̀, kò yé mi yé. Èmi.
Tálákà tálákà o.
Tálákà òréré.
Jagunjagun tí ń bẹ nù ló wà yìí. Ó ṣe wá jẹ́wọ́ ni wọ́n fẹ́ ránṣẹ́ dé tòrútòrú.
Mọ́mọ́ ọmọ ọlọ́mọ.
Ó lójú ajá tí ń relé ẹkùn tí ń bọ̀.
Apálẹ̀ ẹnu rẹ mọ́ ni.
Omidan mú ọ̀gbọ́wọ́. Ìlú Òdìgbò má gbọ́ mi.
Irú ọṣẹ wo gan-an làwọn ará Òdìgbò ń fi àwọn èèyàn wa gúnná?
Èèyàn ni wọ́n fi ń ṣe oúnjẹ ńlùú yìí o.
Bẹ́ẹ̀ ni o.
Kódà àwọn málà, àwọn alágbára jagunjagun bẹ́ẹ̀ nílùú wa. Wọ́n ń gbọ́ wọn kí ni iṣẹ́ wọn gan táwọn kókó wa ń papá mọ́ra gbogbo.
Ìlú Ajéwọlé wa yìí, a ní ọgbọ́n, a sì ní làákàyè, a lóye, a tún ní ìgbà yòókù lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn ṣe.
Èdè.
Kọ́kàn mú kọ́kàn gé orí ẹ̀ hé.
Àbórí olúwawo yín burú. Sọ́ọ̀mọ̀ pọ́n mi èyí ti di kú wa àjọkú àwẹ̀wà àjọgbà.
Ààrẹ gbé ẹ̀wọ̀n nífà bífà rẹ bá fọ́rẹ́ tèmi ààrẹ ọ̀fọ́rẹ́ kọ́.
Ìyá mi rẹ̀.
Ìyá mi. Ìyá mi. Ọmọ orí ibùsẹ̀ ní ọmọ.
Ẹ pọ̀ bá yín jáde o.
Ẹ bá rọ́bà fín abẹ́lẹ̀ tẹ̀wọ̀n Ọ̀yọ́ bẹ̀rẹ̀.
Àtọ̀tẹ́lú àti wárí kẹ́. Ẹ̀jẹ̀ yín méjèèjì la lò èmi ààrẹ mọ̀ sọ bẹ́ẹ̀.
Òtẹ́lú èwo lẹ sọ.
Tẹ́ ẹ bá fi ṣètùtù ìlú, ọkàn yín ò ní balẹ̀ nínú ìlú yín.
Kò ní dà fún yín.
Ẹ̀yin ará Ajéwọlé, ẹ ti tọ́ kánírù mọ́lẹ̀. Ó di dandan kẹ́ ẹ rí jẹ́ ejò àfàyàfà.
Igbe ọmọ òjá sí mi nínú ìlú yìí o.
Ẹ̀gbọ́n mi, bó bá rí bákan náà.
Lórí ọ̀nà tí mo sọ fẹ́ mọ́ ẹ bá mi ọ̀ lórí ẹjọ́ mi ò yìí.
Kọlọ́fà kó kí wọ́n mú ìgòdàn ẹfẹ́ni tó bá lóògùn kọ́ sàá.
Akógun akógun.
Èmi ò yí àgbá ẹ̀tù dáadáa, ogun là á jà
Olórí ogun ti sígun, wọ́n ní á pa wọ́n lógúnlógún ká pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mẹ́sì báyìí, ojú ogun yá.
Gbogbo wa ládìde ogun tá a lọ rè rẹ́rìn kó kú lójú ni.
Wúrẹ́wúrẹ́ tẹ̀tẹ̀.
Ẹ̀yin là jẹ̀nu tẹ́ kọ́lé yà yín. Wọ́n wù tegbòtegbò. Ọyẹ mọ tí náà wọlé wọn. Mo fẹ́ dáná sòkú. Bẹ́ẹ̀ bá dẹnu gbó tọ́jà bá tìró. Ẹ̀ka eré oko ẹ̀pẹ́ wáyé rí ẹ̀ wálé ayé mọ́ o.
Gbogbo ejò láti Wọlé lọ kí ẹ̀bẹ̀ sí máa ṣọ́ wọn pa.
Kíni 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 kíni? Mo dára, mo dára, mo dára, ejò.
Ṣé lóòótọ́ ló fẹ́ dídùn mọ́ fìlà kásáré rẹ̀?
Ṣé tó a bá tó wọn kù ṣé wọ́n wà? Tàbá sà ń pagbá tó ń pàwọ́ tẹ́ ń sọ ọ̀yàn ẹ̀jẹ̀ tẹ́ ń ṣe pàtàpàtà yìí. Ẹ̀yà tèmi sọ́tọ̀ o. Lẹ́jọ́ kan bá lé olórí burúkú lòun torí ẹ̀ pọ̀. Ọlọ́run lọ́mọ tí ń bí yín. Èyí tọ́lọ́ ti làánà yín.
Nǹkan tẹ́ bá sọ fáyé láyé máa gbọ́, nǹkan tẹ́ bá fi hàn ayé òun láyé máa rí. Ẹ wò gbogbo àwọn pastors tá a rí yẹn, ẹ mọ nǹkan tó ń ṣe nínú yàrá pẹ̀lú àwọn ìyàwó wọn. Ìgbà tí wọn ò ní rojú ara wọn síta, tọkọ yín bá ní kẹgbẹ́nu wa, ẹgbẹ́nu wa. Tọkọ yín bá ní kẹgbẹ́nu sí, ẹgbẹ́nu sí.
Ẹnu tí mo fi ń ṣàdúrà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí ṣe pé ẹ fẹ́ rojú ara yín síta. Even Daddy G.O said, anointing does not remove the need for romance.
Níbo ló lọ, ibo ló ti ń bọ̀ by this time of the night? Wọ́n lọ gbéyàn sínú mọ́tò, ó gbé ọmọ kékeré, a small girl.
Jọ́ tó yọ lọ́hùn, àwọn wo ló dẹ síta tó ń ṣọdẹ mi káàkiri?
Shemilore is distancing herself from us. I don't even know her anymore.
Kí ló dé fún báyìí? Ṣé mi lọ rẹ? Ṣé mi lọ rẹ?
Mo rí màá nǹkan tó gbé ọmọ kan, but máa yẹ àti family church kan náà ní gbogbo ìjọ lọ.
Mọ́mí, gbogbo ara church lè ti bàjẹ́. All your friends, you have fought with them. You are not setting your priorities right. You're making me confused.
Ẹ káàárọ̀ ma. Ibi lẹ sùn ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ibi lẹ sùn bíi ti báwo, kí ló ṣẹlẹ̀?
Ẹ rí, láti ìgbà tí Linda ti wọlé yín wá tó wá ń ṣe iṣẹ́ ní oríṣiríṣi àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ mi dorí òdorí, ó dorí ẹ̀wẹ̀ àti òwe. Torí tọmọdé ò bá mẹ̀wẹ̀ lẹ́wẹ̀, tí ò mọ̀wé lówè, àwa já ẹ̀wẹ̀ sọ́wọ́ ọ̀tún, àá já òwe sọ́wọ́ òsì, àwa fi hàn, àwa sọ fún pé ẹ̀wẹ̀ rèé o, òwe rèé o.
Nǹkan tó tún wá surprise mi jù láyé ni pé bí mo ṣe désàlẹ̀ báyìí, mo wo everywhere, kò sí ilé o, àmọ́ bí mo ṣe kúrò mi lọ wájú báyìí tí mo ní kí n tàn padà báyìí, mo kàn rí ìyàwó mi ni.
Ọlámídé. Kí ló dé tó ń dára ẹ̀ láàmú?
Stop it now! Ah, sọ̀rọ̀ pé mo ń ṣeré ni.
Tí bá wọnú kitchen yẹn, tí ìbá ti fọ̀ bẹ́ẹ̀, tí ìbá ti fi gun ẹ̀pà sínú ilé, màá pẹ́ màá dúró tiẹ̀.
Ẹ tẹ́ bá wo àwọn nǹkan kan pẹ̀lú ẹ ti máa rí àwọn àpẹẹrẹ nínú níyàwó yín.
Ọ̀rẹ́ ọmọ kan, a máa jáde sọ́rọ̀ ẹ̀, a máa pa àwọn àgbà, àwọn tó nímọ̀. Kí ló ṣe é? Ogun jà èmi.
Ah no, ẹni tó gbógun wá leléyìí tó dẹ̀ ń advice ẹ.
Nípa arábìnrin yẹn, ẹ má ṣèwádìí ẹ̀ rárá rárá.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, èṣù máa gbé wa mì.
À ń sọ fún yín pé alágbára obìnrin ni ìyàwó tẹ́ ẹ fẹ́.
Ọmọ lọ́mọ tọ́jà wo jọ tèṣe tó dọ́sẹ̀ wọ́n sì gbà.
Ó kúnlẹ̀ fún mi, bó bá ilé kúnlẹ̀, òjò burúkú ló rọ̀ ń ta. Àrùn sàn, ìjì ó jà.
Ọlẹ́ gangan lọ máa fẹ́nu lé yìí lẹ̀.
Irọ́ ló pa.
Tán. Mo wá dẹni tí gbogbo wọn wá ń fẹ́. Ṣàdédé ni wọ́n rí mi pé mo rẹwà. Èyí ẹ là mí lóye, ọ̀rọ̀ yìí ti di kàmì kàmì kàmì. Kò yé mi mọ́, kò yé mi mọ́, kò yé mi mọ́. Bí wájú lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè, mi ò mọ̀. Bẹ́yìn lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè, mi ò mọ̀. Mo lọ bá rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe é kọ̀, odò ọba ò ṣe é rọ́lù. Ó di kàmí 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 kàmí